إن الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
Hudhaifa.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
Lọ́nu sàn kọ́ sílẹ̀ pẹ̀ tí a tó wà lẹ́gbẹ̀ẹ́ sẹ́f sọ àlẹ́ báyìí ó rí kíní gíláàsì báyìí búrẹ́dì ní sí ìyá kọ́ wọn.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fọ́lọ́run Ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tí a ń ṣe àlàyé fúnra wa lọ́wọ́, òun náà ni ahkamul janaiz. Tọ́lẹ́hà ẹwọ́ ẹ̀, ahkamul janaiz, ìkájọ́ Islam nípa òkú mùsùlùmí tó bá kú, kí ni nǹkan tó yẹ ká ṣe lẹ́yìn òkú yìí? Tí èèyàn bá ti kú, kò lè dá nǹkan ṣe mọ́. Àwa tí a wà láyé, àwa lókùtà ràn lọ́wọ́ kún ìgbìyànjú tó náà bá ṣe láyé. Ìrànlọ́wọ́ tí àwọ́ ṣe fún lórí ìgbìyànjú tó ṣe láyé ni o. Bí ò bá ṣe gbìyànjú lórí tọ́lọ́run láyé, gbogbo wàhálà tá bá ṣe fún kò lè wúlò. Òun ló fi jẹ́ pé ìgbìyànjú táwa náà bá ṣe fún tá fi ràn lọ́wọ́ ó pàtàkì púpọ̀, tó jẹ́ pé kò sí bó ṣe lè ṣe dáadáa tó, òun náà sì ní bùkátà ṣe wa, ó lè fa àkóbá fóun náà. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ ahkamul janaiz, bá ti máa ṣe òkú mùsùlùmí, kìí sí ọ̀rọ̀ kan tí a gbọ́dọ̀ fi ọwọ́ kékeré mú. Ẹni tó bá sì ní òkú, tá bá nífẹ̀ẹ́ òkú yìí dáadáa, tó yẹ pé lóòótọ́ la nífẹ̀ẹ́ rẹ̀, ó jẹ́ ìyá wa ni, bàbá wa ni, ọmọ wa ni, ìyàwó ọkọ, a gbọ́dọ̀ gbìyànjú, ká gbìyànjú dáadáa bó láti fún láwọn ẹ̀tọ́ yìí, torí òun ni ó ṣe àǹfààní fún. Ọ̀pọ̀lọpọ̀ ń táwọn èèyàn ń ṣe lẹ́yìn òkú lónìí kò ṣe àǹfààní fókù. So àti wá gbé ọ̀rọ̀ yìí láti pé bó bá rẹ̀ èèyàn, àti bá débi pé tó padà wá kú náà, a bá débi pé sá sunkún àbá ní sunkún.
A sunkún. Ká sunkún gbà tí òkú bá kú kò túmọ̀ pé ẹ̀yin àfáà náà wá ń sunkún, àfáà òsì wá ní sunkún, èèyàn káàfáà, èèyàn làáfáà. Anabi sallallahu alaihi wasallam nígbàtí Ibrahim ọmọ rẹ̀ tó kú, omi jáde lójú Anabi wa Muhammad, Anabi náà sunkún. Làwọn sọ̀hábà wa ń sọ fún pé a wa Anabi. Anabi wa ní hadhihi rahma, omi tẹ́ẹ̀rí tí ń jáde lójú mi yìí, ìtumọ̀ pé mo láàánú ni, omi àánú ní jáde. Ma la yarham la yurham. Gbogbo ẹni tí ó bá sì láàánú ọmọ làkejì, Ọlọ́run ní láàánú náà. Ajá pé ara pé yẹn láàánú, òun ni kéèyàn gbọ́ pé òkú kú, kéèyàn yọ omi lójú, ara àánú ni. Àmọ́ ẹkún tí Islam ò fẹ́, òun ni àníyáhà. A sọ fúnra wa níjẹ́ ẹjọ́ ẹkún yìí níjẹ́ ẹ̀dógún, ẹkún ní Islam ò fẹ́. Ànábì ní innal mayyit la yu'adhab bi buka'il hayy. Ànábì ní ẹ̀rí òkú tó kú, ara tá ń sọnù, yàbí ká tẹ̀lé ìlànà tí Islam gbé kalẹ̀ láàfin ní tó jẹ́ àgbákò fókú yìí. Wàláhì òkú tí ń lọ jẹ́gẹ́ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àgbákò fún. Ànábì innal mayyita la yu'adhabu bi buka'il hayy. Ànábì ní òkú tí ń bẹnu sàárè, wọ́n máa fi ìyà jẹ torí ẹkún táwọn èèyàn ń sun lẹ́yìn rẹ̀. Irú ẹkún wa ni? Òun ni àwọn ẹkún tá ń pè ní àníyáhà. Gbogbo ṣe sí téèyàn bá ń ṣe tí ń túmọ̀ pé yóò gbà fọ́lọ́run ọba látara òkú tó kú, òun náà pè ní àníyáhà. Bí kéèyàn máa sunkún, kó máa wá ké, kó máa wá sun ẹkún àárò. Asàlàyé fún wa jẹ́dógún pọ̀. Àwọn ẹkún àárò tá a máa ń sun ní ìmọ̀ ń fàyà fókùnú sàárè ni. Ànábì ló wí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam, ẹni tó tó wí bẹ́ẹ̀ ló ń bá sọ bí ànígbà wọlé. Àmọ́ torí pé Ànábì sallallahu alaihi wasallam òun ló sọ, agbọ̀rọ̀gbà wọlé. Lára àwọn àṣesí bẹ́ẹ̀ tíyẹn bá ń ṣe tí Ọlọ́run máa fi ìyà jẹ òkú nu sàárè, oníkókó okú ká máa sọ̀rọ̀ lókè mọ́lẹ̀, kíyẹn máa ya sọmọ́ rẹ̀ rọrùn, kíyẹn máa fọ́ rẹ̀ létí, kíyẹn máa fọ́rí mọ́ gírí, kíyẹn máa sọ̀rọ̀ burúkú lẹ́nu. Àà Ọlọ́run ìwọ ló wá ṣe yìí, ọ sì wéèrè lọ́jà ọmú bàbá yìí lọ wá mú, kí làwọn ń ṣe láyé pàtẹ́lẹ̀ yìí kú tán? Ah, Ọlọ́run o, aláàánú mi ló lọ yìí, àṣírí mi tú ọ̀rí. Gbogbo àwọn ṣeṣí báyìí tí yẹn bá ń ṣe lẹ́yìn òkú, Annabi sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run máa fi ìyà jẹ òkú torí ẹ̀. Annabi ló sọ bẹ́ẹ̀ o sallallahu alaihi wasallam. So a ti bá ọ̀rọ̀ débẹ̀ yẹn. Àmọ́gbà tá à ń sọ̀rọ̀ ìwòsàn, mo gbàgbé kí n mẹ́nu bà àwọn nǹkan kan tó pàtàkì, bó tiẹ̀ jẹ́ sí pé kìí ṣe òkú ló wúlò fún, àwa ló wúlò fún, pàtàkì jùlọ àwa tí a ń pera wa ní hálù súnà tá la gbàgbọ́yé. Ọlá àwọn nǹkan tí mo gbọ́ bó ń ṣẹlẹ̀ bó ń ṣẹlẹ̀, ó yẹ ká gbìyànjú ká pàkíyèsí ara wa síbẹ̀. Kí ni kan náà? Òun náà ni ẹni tó jẹ́ káfìrí tí ó kìí ṣe mùsùlùmí só lè tọ́jú wa. Ẹlẹ́ẹ̀kejì lábẹ́ rẹ̀, ṣé obìnrin só lè tọ́jú ọkùnrin? Ṣé ọkùnrin náà só lè tọ́jú obìnrin? Kọ́ àmọ́ gbọ́ kan jò ní wọ́n ní kọ́dá ẹ̀mí arábìnrin kan lọ sí nítorí pé ọkọ rẹ̀ ó dúndò pé ọkùnrin ò gbọ́dọ̀ tọ́jú ìyàwó, ọkùnrin ò gbọ́dọ̀ dé dókítà, ọkùnrin ò gbọ́dọ̀ dé ọ̀dọ̀ ìyàwó òun nígbà tó bá fẹ́ bímọ. Bá tí kíkọ́ ìdísàn wọn ṣẹlẹ̀, bó bá kó rí ò gbọ́dọ̀ dọ́dọ̀ rẹ̀. Ẹ̀wọ́n lẹ́nu padà bọ́ lára arábìnrin náà. Ẹ̀sìn ló fún lóun fẹ́ ṣe. Ẹnìkan náà sọ̀kan fún mi Ní last week, arákùnrin yìí ó torí ẹ̀ ó sì kọ ìyàwó rẹ̀ lẹ̀, nítorí pé wọ́n ní òun ló ó fún àwọn dókítà láàyè, dókítà ọkùnrin, òun ò sí lára ń dì, ó wá gbà. Ìgbà tó ọmọ jáde, wọ́n wá sọ pírẹ́sà fún wọn la abẹ́rẹ́ díẹ̀ kí ọmọ fi lè jáde. Ó sì bímọ tán, ó sì kọ́. Òun kí ló náà ṣe? Òun náà ló ń gbàgbọ́ yẹ́sì ni. Nínú ṣẹ̀ríà Islam, òfin tí Islam gbé kalẹ̀ ní ìpìlẹ̀, obìnrin ò lè tọ́jú ọkùnrin, ọkùnrin ló sì lè tọ́jú obìnrin. Ó sì dá kí mùsùlùmí ní kó máa ṣe ìwòsàn fún mùsùlùmí nípìlẹ̀ nu. Àmọ́ bí ẹ̀sìn tiwa yìí ṣe dá tó, ara ń tá fi mọ̀ pé ẹ̀sìn ọmọ èèyàn ni, ẹ̀sìn tọ́lọ̀ ní a ṣe yìí, ẹ̀sìn tó jẹ́ pé ọmọ èèyàn náà ní kó máa ṣe, ó bá dámú ọmọ èèyàn mú. Àwọn nǹkan mímọ́ wá ń ṣẹlẹ̀ pé ìlú Islam ètí gbòòrò kò lè gbòòrò lẹ́ẹ̀kan náà, pé Islam ò lè wọ̀lú kan kó sì gbòòrò bẹ́ẹ̀ kí gbogbo ìlú sì gba gbogbo tí Islam ń fẹ́. Ẹ wo ọjọ́ tí Islam ti wọ̀lú yìí, ǹjẹ́ gbogbo tí Islam ń fẹ́ nílùú ìgbà wọlé fún? Dì sí kọ́dà ń lọ rí àì wọn gbá wọlé bẹ́ẹ̀ fún. Lára rẹ̀ náà ni pé kọ́dà rẹ̀ bá rí ẹmọ̀ra mùsùlùmí níjọ́ kan lọ sọ́spítà, wọ́n fẹ́ àwọn bá dókítà kan bẹ́ẹ̀ yíbò lòun, ó lọ́wọ́ fẹ́ ó fẹ́ wo kí ní wọ́n tí ìfúnpákọ́ ẹni tí mo mú lọ ìyàwó mi, ó wá fẹ́ màmá ní mo ní kò lẹ́tọ̀ọ́. So lady kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, Muslim lòun, òun lò jáàbù, ó wá ní ilé nǹkan máa ní òkè, òun wà òkè, gbogbo obìnrin ni bó ni ó bó sì yarí nù. Ó ní tó máa sí àyè ńkọ́, tẹ́bá wà ní South West ńkọ́, bàtà sí South West lóbìnrin, mo ní wọ́n lọ wọ́n sọ báyìí. Sọ́wọ́n mùsùlùmí gẹ́gẹ́ ní problem Islam lọ́wọ́ kan, wallahi alazim, lọ́kùnrin yẹn ti gbà, kìí ṣe mùsùlùmí, yíbò ni, òun ti gbà. Èyí tó yá jẹ́ mùsùlùmí ló wá ní kò fẹ́ ṣe bá bí ẹ bá yẹ pé tó ń jù lọ, ó tó pé ká lọ ga ni kò ní gbà, ẹ máa lọ ní tí ó sọnù. Àmọ́ dọ̀rúrọ̀, tí dọ̀rúrọ̀ bá dé, àwọn nǹkan tó jẹ́ haram lásìkò dọ̀rúrọ̀ ni yóò máa jẹ́ ẹ̀tọ́ ní àsìkò yẹn ni o. Wà dọ̀rúrọ̀ tún tó qaddaru bí qadariha. Dọ̀rúrọ̀ yìí àwa gbọ́dọ̀ gbá láyé, kò gbọ́dọ̀ ju àlá dọ̀rúrọ̀ yẹn náà lọ, ó ní àlà. Èyí tó yẹ kẹ́ máa gbìyànjú ni pé á dókítà obìnrin ni kó tọ́jú ìyàwó mi nígbà tí ààrẹ wọn bá worst, pé ẹ bá ń obìnrin kó máa fún lábẹ́rẹ́, máa fún lọ́kùnrin. Secretary sì ní sọ́wọ́ tó máa lọ́kùtọ̀ tí ààrẹ bá worst pé obìnrin rọbí, bóyá ọba máa ń rọbí o, ọkùnrin ni obìnrin ẹni kó bá dọ́dọ́ kó bá ń dó tí o. Kí dókítà wa ní tó bá fẹ́ yíwọ́ ńkọ́, dókítà kan ti bẹ̀ ń bẹ̀ rí gbàgbọ́ sọ́wọ́ ẹ̀fọ́, tó bá fẹ́ yíwọ́ ńkọ́, tí pàwọn nọ́ọ̀sì bá ká ẹ̀hẹ́n, tó bá fẹ́ yíwọ́ ọ̀lẹ́wà wọlé gbà náà. Àmọ́ láàrin wa tọ́lọ́wọ́ bá kó fẹ́ yíwọ́ ni o, tó bá fẹ́ yíwọ́ dọ̀rúrọ̀ nù, ẹ̀mí pàtàkì púpọ̀, àgbọ̀rọ̀ mọ́mọ́ ká pẹ̀mí wala taqtulu anfusakum, ẹ má para yín. Lára ọ̀nà tí a máa fi pa para yanu láyé Ànábì wa Muhammad, àwọn kan tó jọba yìí ṣẹlẹ̀ níbi ogun Badr. Ogun Badr, àwọn ọkùnrin tí wọ́n bá ní ọgbẹ́ la, àwọn ọkùnrin tó bá ní ọgbẹ́ la, àwọn obìnrin tí wọ́n wà ní sọ̀rọ̀ lásìkò láyé ní tẹ́tẹ̀lé wọn lọ, àwọn ní wọ́n sáré mú wọn, wọ́n sáré tọ́jú ọgbẹ́ wọn. Èyí tó bá fẹ́ tó bá ju agbára wọn lọ, wọ́n wá rù wọn láti ojú ogun, wọ́n rù wọn lọ ìlú Madina. Lóbi ní ó ta ọkùnrin, yóò ta lókìtì. Ṣẹpẹ́ ó ti tún ju pé ẹmọ fún lábẹ́rẹ́, ẹmọ bá dírẹ́sì ó rù. Ànábì sì ń bẹ láyé, ẹta àfẹ̀sìn ránù. So nígbà dọ̀rúrọ̀ fẹ́ràn tó lọ́wọ́, jẹ́ ká gbàgbọ́ yìí kiri dáadáa. Àwọn kan tá máa ń gbọ́ ń gbòòrò dùn mọ́yàn.
Yóò máa dàbí gbà pé àwa là ń sọ fún yín. Àwọn àfáà ní padà máa ń bú wa, wọ́n láyé ti pọ̀ jù aré, bẹ́ẹ̀ sì ni òun ò gbẹ́kọ̀ọ́. Èyí tá à ń sọ nísìnyí ẹlòmíì ò láǹfààní àti gbọ́, tó bẹ́ẹ̀ kó tètè dé, kò ní ọ̀pá ti sọ tó yọ wọ́n bẹ́ẹ̀. Níjọ́ tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí, yóò wá dúró, yóò wá lálà sí ẹ̀mí ara wọn, apara wọn. Nítorí léyìí Islam wá dá púpọ̀. Obìnrin ó lè tọ́jú ọkùnrin, ọkùnrin náà ó lè tọ́jú obìnrin. Nígbà kíni? Nígbà tó rúrọ̀. Òun ló fi jẹ́ pé ká gbìyànjú tó fẹ́ yíwọ́ ní ìdọ̀rúrọ̀ náà nù. Wọ́n tó fẹ́ yíwọ́. Òun náà ká gbìyànjú. Àwọn ọmọ wa, ẹ̀sìn wa ẹ̀sìn ẹ̀kọ́ ni. Àwọn ọmọ obìnrin, ẹ jẹ́ ká gbìyànjú lórí wọn púpọ̀. Ẹ jẹ́ ká gbìyànjú lórí wọn púpọ̀. Èyí tẹ́ bá rí pọ́nà bá bùn ní ẹ̀bùn, tó bùn ní ẹ̀bùn pé ó ní ọ̀bùn, ó ní ọpọlọ, ẹ jẹ́ kó lọ sí science kìíní. Kí tó ká máa bèèrè pé kí ló yẹ fi ṣe lábẹ́ ẹ̀ha. Ah, ní tí ó fi ṣe pọ̀ fún àdìmọ̀ yìí. Ní tí obìnrin ó fi ẹ̀kọ́ òwe ṣe, pàtàkì jùlọ àwọn ẹ̀kọ́ kan pàtàkì jẹ́ pé obìnrin nídìí ẹ̀ gan. Ibẹ̀ gan ló yẹ ká máa ti àwọn ọmọbìnrin wá sí science. Tó bá lọ́pọlọ from there, ó lè sókè nìyí, ó lè di medical doctor. Tó bá lọ́bìnrin tó jẹ́ medical doctor, ẹ̀hìn tó bá ti pọ̀, kò sínú sí pé Jọ́ọ̀nù Gabrieli òun ní wọ́n á yẹ ìdíyàwó tí wá wò. Nǹkan tá a bùn fá, a ní kó mọ́ rí, onípadà ń fọ́ ra, ní wọ́n fọ́ ra, yóò tún bá fa, yóò tún bá fa, yóò bá fa abẹ́ rẹ̀. Níta ń gbé pamọ́ láti jọ yìí. Àmọ́ tá a bá ti láwọn ọmọbìnrin tí wọ́n ṣe irú nǹkan báyìí, ṣe pé àwọn ọmọ attend sí wọn. So ìdá ó ṣe pàtàkì pọ̀. Àwa tá jẹ́ brọ́dà náà, bóyá wa tí àwa tá jẹ́ àpọ̀n tọ̀, Ọlọ́run ṣàánú yín. Tẹ́ bá lọ́mọ tó ń fẹ́ ṣe irú nǹkan báyìí, ẹ encourage ẹ̀. Kó máa sọ pé kí ló yẹ fẹ́ kọ́ ṣe, sọ́wọ́ àfi ṣiṣẹ́ lábẹ́ mi ni. Èèyàn lòun fẹ́ ṣe nǹkan báyìí, ní mo fẹ́ ṣe léyìí, òun ti fẹ́, ó láníyàn tó fẹ́ sí fáàlì ọmọ yìí. Kọ́dà bí ò bá láníyàn rẹ̀, ó tún encourage, ó sì da púpọ̀ torí àlè ọmọ yìí nídìí yín. Àwọn kan pọ̀ lọ bẹ́ẹ̀. Kọ́dà ordinary wọn fẹ́ gbẹ ẹ̀jẹ̀ lára yẹn lónìí, ọkùnrin ni. Aláì, ọkùnrin ni ló gbà fún yín. Bóbi náà bá débẹ̀, ọkùnrin ló gbà fún. Gbogbo àwọn kan báyìí, a nídìí àwọn ọmọ ìyá wa bẹ́ẹ̀. So ní sókínù, a padà sẹ́yìn náà bá. Náà èèyàn ti kú, ó wá kú kíláàsì nígbà tó kú. A kọ́ gbìyànjú, a pa ojú rẹ̀, a pàdé nígbà tó kú, kó mọ́ yàjú kalẹ̀. Tá bá pa ojú rẹ̀ dé, àwẹ̀ bá a ti wẹ̀ kú náà ó lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ owó ẹ̀. Àwọn àfáwọn wọn á pè, ẹlòmíràn á pè wá bí ìgbà pé iṣẹ́ wa bí ìgbà pé iṣẹ́ tí wá tó ní ká tó wọ òkú. Èyí tẹ́ ká sí lélẹ́yìí o, àmọ́ wọ òkú, gbogbo alálẹ́ wẹ òkú. Sàwọn àlékún àfáà ẹlẹ́kùn tó lọ́mọlẹ́wà, èmi sì wà lẹ́nu iṣẹ́ tèmi. Ẹlẹ́kùn bọ́dà mi kan ló kú ní iṣẹ́ ẹlẹ́kùn ẹwà bá wẹ̀. A tún máa gbowó fún yín o, tẹ́ máa bọ̀ yìí o. Èmi tó máa fi sẹ́lẹ̀ máa bọ̀ wẹ̀ kú, ó léwò kú. So gbogbo mùsùlùmí ẹ̀kọ́ mọ òkú wẹ̀ tó rọ́ da púpọ̀. Ìwọ ló yẹ kó wẹ̀ ìyàwó rẹ̀ nígbà tó bá kú. Ìwọ ló dá kó wẹ̀ ìyàwó rẹ̀ nígbà tó bá kú. Ìyàwó rẹ̀ ló dá kó wẹ̀ ọ́ nígbà tí wọ́n náà ti kí nìyí, tí wọ́n náà bá kú. So gbogbo alágbọ̀rọ̀ mọ òkú wẹ̀, kìí ṣe àfáà nìkan, èyí wọ́n sínú sí ẹgbẹ́ sínú sí àfáà ni. So gbogbo alágbọ̀rọ̀ mọ òkú wẹ̀, kakọ́ bọ́ ti ń wẹ̀. Alhamdulillah, gbogbo àwọn fídíò tá a fi ń wẹ̀ òkú ó ti wà lórí gbákàkiri. Ẹ lọ ra, àmọ́ bóyá wọn á sínú tilé ní àpòlọ́jà o. Káàrà àtúnrí dáadáa bí wọ́n sì máa ń wẹ̀ òkú, ó lẹ́kọ̀ọ́ dáadáa o. Tẹ bá rí bí wọ́n ti ń wẹ̀ òkú láwùjọ tó wà yìí, gbogbo nǹkan la worst sí. Gbogbo nǹkan la worst sí. Ọ̀làjú ẹ̀sìn ò ti bá wa. A gbìyànjú bọ́làjú ẹ̀sìn ò ti bá wa. Àwọn àjórẹ̀yìn là ń lórẹ̀yìn níbi ọ̀rọ̀ ẹ̀sìn ní bọ́làjú ṣe ń dé lónìí. Tí ẹ bá ṣe pé àwọn tí wọ́n ní àkọlé kan bí ọ̀rọ̀ ẹ̀sìn, ká ní bá wa ṣe láwùjọ yìí, òun ní gbogbo mùsùlùmí àgbáyé rí, mùsùlùmí ó lẹ́yìn.
Gbogbo nǹkan tá mùsùlùmí tá ara àǹfààní wò lérí nẹ́ẹ̀tì lónìí, a ní rí àǹfààní rẹ̀. Ká ní bí àwọn àfáà àti ìlú ìwà ibá ti rí níbi ọ̀rọ̀ ẹ̀sìn ní gbogbo àwọn àfáà àgbáyé náà rí gbogbo àwọn nǹkan tá ní àdírí. Tí ẹ bá dé Saudi Arabia lónìí, ó láwọn tíra kan tẹ́sẹ̀ sí wa gbátá nítọ̀ afẹ́lá lè kéwúlẹ̀, àwọn béèrè fáwọn tíra, wọ́n wá sẹ́ni àwọn tíra kan láti primary level láti kọ́ kọ̀mpútà primary level pẹ̀lú kéwú wọ́n fi kọ́ wọn ìbẹ̀nu lé nísìn tọ̀ tánà fi tíra kọ́ kọ̀mpútà nísìn, àwọn kan gbé sílé nísìn. Ó mọ̀ pé láti primary level òun náà ti ń kọ́ àwọn kọ̀mpútà pẹ̀lú kéwú. Káwọn báwọn àfáà tí wá ṣe wá rí lẹ̀ yìí, ká nípa làwọn náà rí. Wọ́n mọ̀ pé àjórẹ̀yìn ni kéwú mọ̀ Islam mọ̀ jórẹ̀yìn ni. So wọ́n ti ń kọ́ kọ̀mpútà pẹ̀lú kéwú. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ lé kéwú wá ní Nàìjíríà yìí, ààrí kò sí ti yẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n ṣe browse wọ́n kọ́ yín, bẹ́ẹ̀ ṣe open website wọ́n tó kọ́ yín, mọ́kéwú ni wà láì ní jamia wọ́n kọ́ yín, WhatsApp ẹ́sẹ̀ gbogbo ẹ̀. Àwa lónìí ká fún wàhálà lọ́yàn ni tiwa òjò bá ń lọ. Àwa develop, àrònú báwo la fẹ́ develop bí ẹ̀sìn láì ṣe pá gbé bídíà wọ, a máa ń develop nípa bídíà. But àwọn nǹkan mí ń bẹ tí ẹ pé ẹ̀sìn ti ó develop débẹ̀ díẹ̀ díẹ̀ ṣe bídíà. Isu pàwẹ̀ kú nísìn tí ẹ bá ṣe èyí táwọn Imam Muhammad tí wọ́n ṣe sí ìtẹ́ àdúgbò kọ̀ọ̀kan, lára àwọn kan tó yẹ kéèyàn lè fi sọ́dọ́kọ̀tù járíà ni ní àwọn àdúgbò kọ̀ọ̀kan, wá ilẹ̀ kékeré kọ́ rà á so ibà nísìn kọ́ wá kọ́ ilé mọ́ pé ibi tó ti máa wẹ òkú ládùúgbò yìí, àdúgbò yìí ní tiẹ̀. Torí wọ́n kú bá kú nísìn ìṣẹ̀ṣẹ̀ gbé ká tó gbé dé itẹ́ wàhálà lálá ni. Bọ̀tíkẹ́ ti wẹ́ ládùúgbò, ẹ wá wo ìtàn ṣe sí tẹ́ ọ̀rọ̀ àbí òrọ̀rùn tí ẹ bá débẹ̀ rí. Bàbá fẹ́ wo òkú dò ní náà bọ́n ṣe ń wẹ̀ láti ayé gbọ́nmi òtó kíní kan láti jọ yìí náà nínú bàṣíà, ẹ wẹ òkú nu bàṣíà, àṣíà àlàyé gan sí wẹ̀ nu bàṣíà lágbàlagbà, ẹ wá gbé òkú jòkó nu bàṣíà dì sínú bá sí wẹnu á lọ síwájú. Jojúmọ́ ni eré yìí sì ń tanná fún bídíà. Ẹ wọ́n bídíà wọ́n ń ṣe lọ́sọ̀ọ́sí, wọ́n bídíà ń bá ìgbà mu. Àwọn kan ládùúgbò yìí wọ́n fẹ́ lu àdúgbò yìí pa lọ́sẹ̀ tó kọjá lọ pẹ̀lú bídíà. Jọ mẹ́ta náà fi ṣe mọ̀lúdì wọn. Àwọn ìyá ràṣùràṣù àwọn náà sùn tí wọ́n mẹ́rin, wọ́n lọ gbẹ́ni wá láti ilé wọn, wọ́n wá sùn báyìí níta gbangba bá ní wálíà. Wọ́n fẹ́ bu apá, wọ́n fẹ́ bu àyípa kí àwọn Fatima wọ́n fẹ́ bu apá mẹ́ o. So jojúmọ́ la ń develop brain wa nípa bídíà, but nípa ọ̀rọ̀ ẹ̀sìn pé ṣé bá sì máa àwọn bàbá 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 wa inú bàṣíà lérí àpótí oná tí ń wẹ òkú géní Ọlọ́run ṣe wẹ̀ ní láàyè kẹ́ máa wẹ̀yàn nínú kíní. So ọ̀kankan dá tí ń wẹ òkú ká níbi tí wọ́n ti ń wẹ òkú. So irú nǹkan báyìí ní ẹ̀dá ẹjọ́ kó wà nínú àwọn plan, ó lè wà nínú plan. Ilẹ̀ mọ́sálásí Fatima kan ti tán ni, tí ò bá sílẹ̀ bá wà ní irú nǹkan bá wọn, wàláì a tún lè gbìyànjú, a tún ru àwọn ọmọ ìyá lóko, akúrò àwọn tí ó fẹ́ ṣe pé yà ó a nídìí ibi tá ti máa wẹ òkú kó sì wà. But àwọn mọ́sálásí tó bá tóbi ládùúgbò àbí tí wọ́n bá lówó náà rálẹ̀ kékeré ládùúgbò yín, ẹ máa wẹ òkú yín àyín kó máa jẹ́ sọ́dákọ́tul járíyà fún yàn. So ẹ̀yin tẹ́ bá lówó, a tún fún yín ní ọ̀nà investment kan nù, investment tí etí òlélẹ́yìn ní istithmar kọ́lọ̀ jẹ́ rọrùn fún wa. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá débi tán tí ń wẹ òkú yàtọ̀ fún yín kò jọra wọn. Ẹnìkan kújọ kan, ara fẹ́ wẹ̀, ara nìkan mọ́sẹ̀ wá, àbákan ní ìlòdè ní ẹ sọ pé ẹ tó fọ́sẹ̀ wẹ́ ẹ̀yìn alùsùn ẹ̀dẹ́ gbogbo nǹkan ní bídíà kọ́ ní gan náà, ẹ̀kàn ní bídíà ọ̀dá ni. Ẹ̀dàkùn kò lòdè, ibo ní wọ́n lọ ṣé nínú wá wà ṣé ńlòdè ni? Ẹ̀fẹ́ wá ní kẹ́ fi ọṣẹ wẹ́ Ẹ kọ́ fi ọṣẹ wẹ òkú náà kó lọ pàdé àwọn màláíkà pẹ̀lú òórùn tó dáa. Àwọn èèyàn mọ̀ òkú wẹ̀. So ní tó délé yìí tá fẹ́ wẹ òkú, bá ṣe máa wẹ òkú sẹ́ ó rough. Glove. Ṣe pé glove táwọn sọ́wọ́, ẹlòmí ò sẹ́nsì pé ó ní purpose. But àwọn tí wọ́n máa ń ṣe ọlọ́gbọ́n fẹ́ tábà fókù, wọ́n wá mú aṣọ, aṣọ náà wà fi ṣe glove. Ẹ dákun, aṣọ ó dí àìsàn lọ́wọ́. Ẹ̀gbọ́n tí wíwá glove aláṣọ, omi ò débi ọwọ́ yẹn. Gbogbo ẹ̀gbin ẹnu kẹ́yìn ọ̀kan bu ìgbẹ́, ọ̀kan bu ìgbẹ́ direct dé. Àmọ́ gbogbo indirectly, gbogbo ẹ̀gbin náà wọ́n rẹ̀ ní sẹ́sí. Bí òkú ibà láìsàn la, bó bá láìsàn la, àìsàn ó ràn. So àwọn àmọ́ dì sí náà, àwọn èèyàn ló glove ńlá lọ́nà, aṣọ wọn fi ṣe glove dòní. Aṣọ. Káì, gbogbo nǹkan la dọ́ọ̀lù sí ní àwùjọ bí ẹ̀sìn yìí, kò tí a lọ wájú rárá. Àmọ́ bídíà, àà, mashallah, number one ní wá bídíà. Tá fẹ́ wẹ òkú, tá bá tẹ́lẹ̀ báyìí, tá bá tẹ́lẹ̀, àkọ́kọ́ ni pé aṣọ ọrùn òkú, ẹ má lẹ́ bọ́. Ẹ má lẹ́ bọ́ aṣọ, ó dáa bóyá kẹ́ yá wọn lọ́rùn. Tó gbé bá lẹ́ ń bọ ẹni tára rẹ̀ ti lé gbígbà pẹ́ nílá ni. Ṣe wá scissors. So lára àwọn èròjà tá ní ìdáfẹ́wẹ̀ òkú, a nídìí kíni yìí? Scissors. Ẹ má lo blade. Tó jẹ́ bá lẹ́ ń tọ́ blade, ó lè sì ya. Ẹ̀tọ́ ẹ̀yà sọmọ́lá, àbí kílẹ̀ fi ṣe? Léèsì, ẹ̀yà. Kẹwàá tó yá sọ tán, ẹwà wá towel tó nípa, tí ó transparent. Àwọn aṣọ tá ń lò tá fi ṣe towel níyà yìí, tá fẹ́ wẹ òkú, ó mọ́ transparent. Ó ní ìdíkẹ́ tó dọ́gbù rẹ̀. Ẹ wá fi kọ́fà ojú ara òkú yẹn, tó bá jẹ́ ọkùnrin, ẹ fi kọ́fà ojú ara rẹ̀ báyìí, ibi tí abẹ́ rẹ̀ tí fi ń tọ́ wà, tí ó fi débi tán rẹ̀. Tó bá jẹ́ obìnrin, ojú ara rẹ̀ àti ọyàn rẹ̀, ẹ kọ́fà rẹ̀. Torí kò dá kóbìnrin máa wo ọyàn obìnrin, ó jẹ́ òkú àbí kò jẹ́ òkú. Lẹ́yìn ìgbà yẹn, òkú yìí ó ti tẹríba, ẹ wá gbé lọ́rùn sókè díẹ̀, ẹ gbé lọ́rùn sókè díẹ̀, ẹ wá tẹ inú rẹ̀, ẹ tẹ inú rẹ̀ díẹ̀, ẹ rà tẹ báyìí díẹ̀. Torí pé ńgbà tí ẹ bá fẹ́ kú, bọ́lá bá fún ẹ láǹfààní láti máa wẹ̀ kú, ẹ rí pé ẹ̀gbin í máa jáde lára òkú, kọ́dà tó bá kú lérí rìn, tó bá pé rí eré rìn ló kú sí, nígbà tí ẹ bá fẹ́ bọ́ lára yẹn, tẹ́mọ̀ pé kẹ́mi bọ́ lára yẹn rọrùn. Ìgbẹ́ máa ń bọ́ ìgbẹ́ máa ń bọ́ lára yẹn. Àwọn erísìsì kan máa bẹ lára òkú. Òun là Nabi sallallahu alaihi wasallam, ó ní gbogbo ẹni tó bá fẹ́ wẹ òkú yín, ẹ gbọ́dọ̀ jẹ́ ẹni tó lámàánà. Ẹni tó ní àmánà ni kó máa wẹ òkú. Torí pé àwọn nǹkan míì tá a wẹ̀wù ilé báyìí, ẹ̀wù tá a wọ̀ ní òjá rí. Òun ló fi dá kó jẹ́ pé ìyàwó ni kó wẹ ọkọ, ní ti ń rí tẹ́tẹ́lẹ̀. Ọkọ ni kó wẹ ìyàwó, àwọn méjì wọ́n lẹ́tọ̀ọ́ àti rí gbogbo òhò ara wọn tẹ́tẹ́lẹ̀. Ẹlòmíín tó bá bá lára òkú, ó ti jẹ̀dí adìẹ, yóò wí. Àwọn style tó bá dé assembly, ó mọ àwọn style tí è dálẹ̀. Ó lè káì, ah ah, Allahu Akbar, Allahu Akbar, kí ló dé? Wàtísà ọlọ́kọ̀ lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́ta, tẹ́nìkan ò sọ̀rọ̀, tó wá tẹ́nìkan ò sọ̀rọ̀. Ah ah, tọ́, àmọ́kàmọ́ dákẹ́dé, kí ló ṣẹlẹ̀ náà? Ah, ẹ dákun, ẹ sọ, ẹ dákun, ẹ sọ. Tẹ́yìn wá ní ó sọ, tẹ́yìn náà fi ní ìdí pé kó sọ. Hey, Allahu Akbar kabira, Allahu Akbar. Ẹ bá ti dùn mọ́ rèé. Kọ́lọ̀ sá ṣàánú wa. Bí ó sì bẹ̀rẹ̀ nu, ní tó bá lára òkú yóò máa sọ, kò dáa. Ẹni tẹ́ bá rí pé bótò bóró ni, ẹ má jò débi òkú yín.
So ara tẹnu rẹ̀ díẹ̀ torí ẹ̀gbin tó fẹ́ jáde lára rẹ̀ by force, ẹ̀gbin yẹn lè má jáde tán. Ó wá lè dìgbà tí awé lásọ tá máa gbé lọ káwọn ẹ̀gbin máa jáde. So ó náà fi tẹnu ẹ̀ díẹ̀, ìtọ̀ tó bá ṣẹ́kù jáde, ìgbẹ́ tó bá ṣẹ́kù jáde. Bákan náà glove, gẹ́gbà tí ń dáwọ́ glove ńlá ìlọ́run ni o, ẹ̀dọ́bù ẹ̀ ńlá ìlọ́run ẹ̀rà púpọ̀. So yóò nídìí kéèyàn kọ́ ṣe pé lábẹ́ aṣọ tí a ní ká dàbò òkú, so a ti bọ́ aṣọ lọ́rùn rẹ̀ tán. So ká tó bọ́ aṣọ lọ́rùn rẹ̀ tán láti da aṣọ yẹn bò, so that tá fi bọ́ṣọ rẹ̀ tán ààfin ní rí òhò rẹ̀ pé kí ló gbé síbẹ̀, ṣe bó kú ni. Òkú mùsùlùmí bí ààyè wa bó ṣe yáyì tó ń lápọ́nlé, bẹ́ẹ̀ náà lòkú wa lápọ́nlé náà fi ní àmà wẹ̀ wá. Gẹ̀fẹ̀ ilá máa ń sọnù bí ẹran, ẹgbẹ́ kòtò ẹyí bẹ́ẹ̀. Wọ́n bá kọ́ bẹ́ẹ̀ bá lọ sínú ẹgbẹ́ kòtò náà ẹgbẹ́ náà wúrúwúrú ní kẹ́ lọ bẹ́ẹ̀. Ẹsà ti di mọ́ torí oòrùn. Àmọ́ mùsùlùmí a máa ń pọ́nlé dáadáa, a máa ń pọ́nlé. Òun ló fi jẹ́ pé aṣọ tó dáa jù nú aṣọ tánàbí ló dáa jù nú aṣọ, aṣọ funfun òun ló dáa jù nú aṣọ. Ànábì ní òun ní a máa fi sí òkú yín. Kò mí pé yóò ló fi mí ṣe o, àmọ́ ló dáa jù. Ẹ wá kọ́ bọ láti abẹ́ tó wẹ̀nù yẹn, ẹ fọ́ bọ abẹ́ rẹ̀, ẹ má kórìíra, yóò nídìí kẹ́ fọ́ bọ ìdí rẹ̀ dáadáa. Torí ẹlòmíín wà, ẹ máa kó fat, tẹ́ bá kọ́ bọ̀ dé báyìí ẹ máa fa ẹ̀gbin jáde mẹ́rin. So nídìí kẹ́ kórìíra, bọ̀tá pé ẹ kàn tábà fún lásán ni, so ó súnmọ́ kígbẹ́ sí ìhámọ́ lára. So ẹ máa kọ́ bọ̀, ẹ máa kó jáde báyìí. So ẹ wá tábà fún, ẹ máa rọ omi lé láti òkè aṣọ. So ẹ máa tábà fún. So tẹ́ bá tábà tán, glove yẹn ẹ yọ sọnù, ẹ tó kí mi bọ̀wọ́. Lẹ́yìn eléyìí, bá a ṣe máa wá wẹ ìwẹ̀ jánábà, haidọ̀, nifas, bẹ́ẹ̀ náà láwọ̀ ẹ̀wẹ̀ òkú. Ẹ kọ́ sí àlọ́lá fún. Before ẹ lè kọ́kọ́ fún ọ pẹ̀lú ọṣẹ àbí kẹ́ wọ gbẹ̀yìn. So ẹ fi ọṣẹ fọ̀ dáadáa tí ó mọ́, kẹsì wá wọ ìwẹ̀ súnà fún. Ẹ sàlọ́lá fún. Àlọ́lá lè jẹ́ mẹ́kan, ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta. Tẹ́ bá débi tẹ́ ti fọ ẹnu rẹ̀, ẹ má rọ omi sí lẹ́nu o. Wọ́n bá ti rọ omi sí lẹ́nu ká lónìí tọ̀ bó ló ṣe tú. So ẹ kàn fọwọ́ bọ inú omi báyìí, ẹ fi fọ eyín ẹ̀, kẹ́mọ́lẹ̀ ya ẹnu ẹ̀, ẹ mọ̀ nílà. Tó bá dé mímú náà, ẹ kàn kí ọwọ́ bomi báyìí, kẹsì kí bọ́mú rẹ̀ méjì báyìí, kẹsì fọ́n jáde padà, kẹ pa eré ẹ̀, kẹ sísẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, ẹ wá da omi sí gbogbo ara rẹ̀. Nínú àwọn omi tẹ́ gbé kalẹ̀, ẹ lè fi káfúrà, ẹ lè fi sínú àwọn omi yìí. Tẹ́ bá rí ewé sídírù, ẹ lè lọ tí ó kúnná, kẹ́ dà sínú omi yìí. So tẹ́ bá ti wá wẹ̀ tán, ẹ wá dà sí omi yìí, eléyìí lẹ dà sí last. Lẹ́yìn eléyìí, ẹ wá mú aṣọ bíi towel, ẹ fi mọ́pọ̀ ara rẹ̀, tára rẹ̀ ó gbẹ. So towel tẹ́ fi bu ara rẹ̀ òní yẹ kó ti ní, ó ti tutù àbí? Ẹ wá yọ, kẹ́ tó yọ, ẹ ti dà mí bò, ẹ ti wá mí, ẹ dà bò, sì yẹn lẹ́wàá wé máa la. So ẹ wá tẹ́ aṣọ kalẹ̀, aṣọ yìí lẹ́wàá gbé òkú sí. Tó bá wù yín, ẹ lè wọ aṣọ fún bá sì máa ń wọṣọ fún yàn. Tó bá sì wù yín, ẹ lè lo aṣọ kan tí ó tóbi náà. But aṣọ tá a bá fẹ́ lò, ká má jẹ́ aṣọ tí ó bá transparent. So kò bọ́ ọmọ transparent, aṣọ tó bá nípa dáadáa òun ni ká máa lò fáwọn òkú yìí. So a wá wé, tá bá ti wá wé, ó tán. So bákan náà, bàtà wẹ̀ tán, àwọn bíi joint ara rẹ̀, ká mú tùràrí ká fi sí. Ẹni tùràrí ni, kò í ṣe dandan kó jẹ́ bíntù. Bíntù tí wá ti rí ẹ̀ pé bíntù ni olójú wà lè jẹ́ náà. Ẹ̀rí bíntù ni wá wọ́n aṣọ yìí nú, bíntù ni wá, bíntù kọ bíntà ni. So kó àti jẹ́ tùràrí, ẹ wá fi sí ẹwù kan, ẹ wo mùsùlùmí, ẹ wá fi tùràrí sí. Oníṣẹ́ travel ni, ní travel gidi ni, travel ìrìn àjò tó lágbá, kó lọ fi òórùn tó dáa, kó lọ fi pàdé àwọn màláíkà. So mùsùlùmí, wàláhì, adúgbẹ́dọ̀ Ọlọ́run ọba, ẹ wá sí lápàlẹ́ tó gbogbo ń tà ń sọ yìí, Ó ti wà nù, ó sì wà nù syllabus wa, inú tíra tán fi ránṣẹ́ sí wa ni ibẹ̀ ti sí ayé lélẹ́yìí. Gbogbo àwọn tọ̀wọ́n tí wọ́n ń ṣe yí máa ń bí mi nú àwọn mùsùlùmí tó máa ń kọ́sẹ̀ gèfèrí, wallahi. Àwọn tí wọ́n lákọọ́lẹ̀ tí wọ́n kàn ronú ni, wọ́n máa gbókú jó, wọ́n máa jòkókè, wọ́n máa gbókú, wọ́n máa jòkókè sí bẹ́ẹ̀ lára sún ní bá lára ẹ̀sìn wọn ni. Ó lé nìkan tí wọ́n ń ṣe lẹ́wọ̀n, ẹnìkan máa ń ṣe lẹ́kṣọ̀ kan ní ọ Sunday Sunday báyìí. Mo ti gbọ́ pẹ́ náà, Christian ni wá sí ẹ máa ń le gan o. Ọmọ kan bẹ Christian ń gbélé wọn gbà náà. Tó bá ti di báyìí dé, ó lẹ́nìkan òun, ó bá ti jọ Sunday báyìí, yóò wá gbé wá sínú agbolé, òun á sí ìtóbìnrin bá wà, yóò wá gbọ́. Ọmọ mi fẹ́ gbọ́ tó lélẹ̀ òun ní ìmá ń takò tí wọ́n ń ṣe ni. Ó lé òun ní jẹ́ ká máa sòkú. Ó ní kò sínú Báíbù ká máa sòkú. Ó ní kò sínú Báíbù pé ká máa sòkú, ẹ pa ẹran fókú, ẹ̀rọ àmàlà lẹ́yìn òkú. Ó ní ò sí mẹ́, kò sí mẹ́. Bí ò ṣe síbi tiwa náà, àìrọ̀ àmàlà fókú. So tá bá ti wá ṣe léyìí fún tán, a ti tọ́jú ẹnu àwọn ìwọ̀ tó yẹ ká ṣe fún lélẹ́yìí. Ó wá kú irun. Before ọ̀run, ó kù kọ̀dọ́hù dé, ẹ san gbèsè òkú. Gbèsè tí òkú bá jẹ, ẹ gbọ́dọ̀ san o. Tí òkú ìbá ní dúkìá lẹ̀, tó bá lè san gbèsè rẹ̀, gbogbo dúkìá rẹ̀ yìí ẹ fi san. Ibi tá a dé yìí, ibi tó yẹ ká máa dárú ara wa lélẹ́yìí, ibi tó yẹ kálukú tí máa pláàni, ta ni mo fẹ́ fẹ́ yìí lẹ̀ fún, kálukú tí máa pláàni lélẹ́yìí. Ọlọ́run jẹ́ ara ẹni fẹ̀rí yẹ̀ fún o. Ibi tá a dé yìí, wàláhì, tó lágbára jù lóbi ọ̀rọ̀ òkú ni. Ọlọ́run jẹ́ ara ẹni fẹ̀rí lẹ̀ fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn in tí òkú fi lẹ̀ ni wọ́n wà áfítà, ní tí wọ́n fẹ́ jẹ. A rí òkú kan tó gbìyànjú, àwọn tó jẹ ní gbèsè ó kọ wọ́n jáde, àwọn tó náà jẹ lówó ó kọ wọ́n jáde. Báàgì kan wọ́n bẹ tó gbìmọ̀ gbé kí ibáàgì ló kó sí, bó bá fẹ́ sùn náà èrìgbèrè ní òkú sí. Ọlọ́run á ní ẹni yìí kú sílé, báàgì yìí ní èrìgbèrè ẹ̀rọ wà. Wọ́n lọ kọ́mọ̀ pé máa ń gbé báàgì yìí kí bẹ́ẹ̀ rò pé owó bẹ́nu ẹ̀ ni. Wọ́n sí báàgì, wọ́n bá notebook mẹ́. Businessman ló kú yìí. Ó wá ní lágbájá, ó wá kò yẹn mẹ́ta, lágbájá jẹ mí ní ọjà tó yẹ kó fún mi. Àwọn ọjà yẹn àtọwó tẹ́ kán fún ó worth bí 100,000 nígbà náà. Lágbájá jẹ mí lówó, lágbájá jẹ mí lówó. Wọ́n wá kọ́ àwọn náà, òun ò tó yún ẹ. Àwọn ọmọ olóòpọ̀ ẹni táwọn ṣe kí. Àkọ́kọ́ ni pé ṣẹ́rẹ́ àwọn tó kọ́ jẹ́ Alájì lówó yìí náà, àwọn ẹ̀ kọ́kọ́ wá wá náà, àwọn alákọ̀ọ́ wá tó bí ẹ̀ bá sòkú wọn, so a sì lówó ńlẹ̀. Wàláì, àwọn tán wá káàkiri, àwọn tí wọ́n fẹ́ gbó lọ́wọ́ náà wá káàkiri, wọn ò wá bí wọ́n ti fẹ́ san gbèsè Alájì. Àwọn eléyìí ni òkú rẹ̀ ni fẹ̀yìn lẹ̀ fún. Olóbi jáde à ń sọ fúnra wa, wallahi alazim, ẹ má jẹ́ àdá súnà sí ní wa o. Má dá súnà sí nínú mọ̀lẹ́bí yín. Tó bá dá súnà sí mọ̀lẹ́bí rẹ, àwọn kankan bẹ tẹ́ pé ipá wa tá a jọ ọmọ ìyá rẹ nú ẹ̀sìn yìí, ipá wo kanu mọ̀lẹ́bí rẹ. But ọmọ ìyá rẹ tó pé mọ̀lẹ́bí ní tẹ́jọ́ ń ṣe súnà, òun ò ní kápá lórí ẹ̀. Ọlọ́ni kéèyàn ní experience lórí ẹ̀. Afáwa Saad Abu Anas rahimahullah, kọ́nà bá foríjì, brọ́dà tèmi ni. Brọ́dà ta jẹ́ yìí bí ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ni. Tó wáyé pé èèyàn máa ń kó kú kó mọ̀ sí ẹ̀sìn, kò sí nǹkan kan tán lè lẹ́yìn ìgbà tó bá kú tán ìyìn tó ẹni tí wọ́n lè pè wá dá sí ọ̀rọ̀ fámílì rẹ̀. Torípa jìnà síra, ó lọ́mọ ìyá sẹ́gẹ́tì, ó lẹ́gbọ̀n, ó lábúrò, olóbìnrin. So kí ni wọ́n á pè mí jẹ́ pé lókèlókè a jìnà síra gan nínú mọ̀lẹ́bí. But ọlá apá àwọn méjèèjì jọ ń sí ẹ̀sìn súnà, wallahi alazim, wọ́n fún mi ní ààyè dòní dòní property àwọn ọmọ rẹ̀, mo wà lára àwọn tí handle ẹ̀ lórí pé ká mójútó. Bí ẹ bá ti ṣe lẹ́yìn òní, kọ́dà ìní ma ti lọ mẹ́ kó tó kú, ó gbìyànjú àwọn súnà, afá gbìyànjú púpọ̀, wallahi, ó gbìyànjú gan, wallahi, kọ́lọ̀kọ́ bá foríjì. Ó jẹ́ nìkan tó já sí pé àríkọ́ṣe ń bẹ ní ara ẹ̀ púpọ̀. Nígbà tó kú tó díjọ́ kẹta, súnà tí yá ara dàlágbà náà, a máa ń ṣe jọ́ kẹta.
Ó wá díjọ́ kẹta òní, gbogbo àwọn tán jẹ́ bmb aládùúgbò náà, àwọn náà wá. Àwọn tí wọ́n jẹ́ arábíṣẹ́ wọn, àwọn náà wá. Níjọ́ náà mo tó wá mọ̀ dáadáa, ó jẹ́ nǹkan tó máa ń ti tẹ̀tìbík pé èèyàn máa ń gbọ́ wá sí lónìí ká sì lò bẹ́ẹ̀, Ọlọ́run fi rọ̀ Ọlọ́run púpọ̀. Níjọ́ tí ó gbọ́ wá sí pé nìkọ́ọ̀bù ọ̀ràn èèyàn ni, ìyàwó rẹ̀ ní wá sí ló ti ra nìkọ́ọ̀bù lọlé fún ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ lọ́lẹ́jọ́ náà ó bójú délé ni. Alọ́wà sí kanjọ́ kan, wọ́n ní kò dáká máa sin òkú sílé, òkú tó bá ti súlé wọ́n máa ń wú ní o. Òun ní sì máa fi mọ́tò gbé lọ wá sí ládàrí báyìí, ó ní àfáàdì ẹ dúó, ń bọ̀ wá. Ń bá dúó, ó bá lọ mú sọ́bìdì àti jígà wá. Bàbá rẹ̀ wọ́n sì tán agbolé. Mo ní kí ló fẹ́ fi ṣe? Àwọ̀ padà yìí lónìí o. Àwù kí ni? Ó ní kí mọ́ wọ́rí olùwọ́n wù, àmọ́ kèmì ti dúó kalẹ̀, èmi lè mẹ́mẹ́rin wá. Tí mo fi lọ dúó nù sáàfẹ́mílẹ̀, ìwọ mẹ́rin wá ní èmi ó yọ. So mo sì wá ṣàlàyé fún pé kí ni kọ́ ìdá ìlọ́rọ̀ àwọn àfáà? Ẹ̀hẹ́n, irtikabu akhafu dararain. Àwọ̀ maslaha àti wò mafsada. Súnà ní kíní lóòtọ́ ǹjẹ́ ta bá wù káwù gẹ́gẹ́ ní súnà? Ṣé ta bá wù, ṣé aburú tàpàdà rí tí ó ṣẹlẹ̀ sáà gan lórí ẹ̀, àbí táwọn ọmọ gbé káàkiri ṣẹ́gẹ́tì ní sí yìí sí ò ní pọ̀ tó dáwọn kan bá ti ṣẹlẹ̀ pé ní sí báyìí, pé báyìí, àwòrán ló kàn rí o, wàláì. Ṣe rí bí Fatima ṣe marama yìí, àwọn awuye kan ti lọ lérí wa, tẹ́tẹ́ bá ń gbọ́ báyìí, ẹ máa yanu, ẹ máa yanu. Ẹnu mi kàn rí fìrí ni o, yóò wá mú èyí tí máa ń gbọ́ kíníkan tẹ́lẹ̀ níjọ́ tó máa kó kakún dáadáa gbọ́dá ó lè tó báyìí. Lánàá sísítà mi kan ó kàn wá ni, ó ní àwọn tó fẹ́ láti jò ní o tí ń gbọ́ nípa Fatima Mosque mọ̀ ń jọ mí lójú pé sí àwọn alùsùn náà wá sí báyìí. Wọ́n ní pé Fatima Mosque pé a máa ń kọ́ pé èmi gangan báyìí níwọ̀n bá ọkọ̀ ìyàwó rẹ̀ bá ti ọya kọ̀ ọya fẹ́ mi fún alẹ́ nǹkan rẹ̀rin ni. Ṣé Olúwa láì wọ́n sì ń gbọ́ ọ̀nà mo sì ń gbọ́ atẹ́kùn rẹ̀ ti pé bá náà òun wá ń farabalẹ̀ ṣàlàyé báyìí. Àwọn àbáwà ni ọlọ́wọ́ sàmàlà wa ẹ̀dàkùtọ̀ lábẹ́rẹ̀ níta bá ti gbọ́ tá fẹ́ sọ fáwọn èèyàn, ní kọ́ má sọ tó bá ṣẹlẹ̀ ní àyà ní kọ́ má sọ, but rí pé bó ti ṣẹlẹ̀ ní lọ rí kọ́dà wádìí dáadáa pé ṣé ó ti ṣẹlẹ̀, wádìí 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 kọ́ lọ máa wí, ó bẹ́tà jù kọ́ máa sọ nǹkan tí ẹ̀kọ́ máa sọ lọ. So ní ṣókí, mo padà wá sí wá sí fáfá, mo padà wá gbọ́, mo wá wú mọ́. So mo ń sọ bí fọ́tò ẹnìyẹn ti rí ni ó àwọn kan tá a rí lára ẹjọ́ náà, mo fi Ọlọ́run búra, Yunusa tí máa ń tó náà máa ń tako súnà yìí, ó sọ̀rọ̀ kan jọ náà, wallahi alazim, gbà tó wọ́n fún náà láyé kó náà sọ̀rọ̀, torí ìkan nínú àwọn tán jọ ṣiṣẹ́ pọ̀ olódìde, ó ní tí àwọn èèyàn bá kú, ó ní ẹ má yà ṣe àbòsí fún Àbá Saad. Ó ní tí àwọn èèyàn bá kú, bí àwọn olówó, àwọn ọlọ́lá tán mọ́ èèyàn mọ̀ èèyàn, àwọn èèyàn máa ń sọ tán bá ṣe, ẹ jẹ́ ká fi àyè lẹ̀ káwọn èèyàn sọ pàpà yìí. Wàláì, Yunusa náà sọ̀rọ̀ ọjọ́ náà, ẹgbọ́n tó ń sọ, ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ gidi ni, àmọ́ òun gangan kò ronú sí, kò wúlò fún. Ó ní àfáà Sáàdù kéwú náà, muttafaqun alayhi. Ó ní àmọ́ gbogbo tíyàn máa ń expect lára tó kéwú ló pé lára ẹ̀. Òun tí wọ́n sọ̀rọ̀ yìí ó kéwú, àmọ́ kò sí lára ẹ̀. Ṣé kéèyàn sọ̀rọ̀ wà láyé yìí máa ń ronú sí ọ̀rọ̀ pé bóòlù yẹn ṣe fọ́ra báyìí ló fi jẹ́ pé ìdáyà Ọlọ́run bá lónìí, wàláhì bó ṣe pú tiẹ̀ nìyẹn, bó ṣe kó tiẹ̀ nìyẹn. Ó ní gbogbo tí yẹn máa ń lára ń kéwú pátá ló pé lára fà Sáàd. Mo wá wo ohun tó ń kéwú, gbogbo tí mi lára fà Sáàd sí lára tiẹ̀, kò nírùngbọ̀n, ìyàwó rẹ̀ hẹ́ha àti gbogbo ẹbá náà, ṣòkòtò wọ́n lẹ̀ ìṣe mọ̀lúdì onímọ̀lúdì àbí àwọn ọdẹ wọn ṣe kankan mọ́ ẹ̀rí kan wá sí ẹ̀ Ọlọ́run ṣàánú wa. Onímọ̀lúdì àwọn ọmọ kankan lọ mọ́ àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run ọba ká ní tẹ̀tẹ́lẹ̀ ní àdúgbò yóò ti mì. So atẹ́gùn ló kù, atẹ́gùn ló kù lójọ́ kan bá fẹ́ ṣe mọ̀lúdì náà, wọ́n á lọ kó sáwọn àlìmẹ́sírí Àwọn ni ajá, àwọn ni àwọn alájá bídíà nísìn. Gbogbo àwọn àfihàn bídíà àwọn mísí náà lò. Tí wọ́n fẹ́ ṣe mọ̀lúdì báyìí, wọ́n á lọ pé àwọn àlùmísírí, wọ́n àkọ́kọ́ wọ́n á fi wá sí jùlẹ̀ náà. Wọ́n á máa ṣàlẹ̀, ẹ jáde wá, ẹ jáde wá. Àwọn ọmọ ìyá yìí náà bàtà náà fẹ́ ṣe mísírí wọn pé àwọn náà ti pe mísírí jò ní wọ́n yà pé ọjọ́ 2 ló lò, ẹ̀ẹ̀mejì ló wá tó fi fọ́ wá sí pé mọ̀lúdì dá. So àwọn ní àní ìtàsí pọ̀ ju gbogbo eléyìn lọ. Náà wọ́n á fẹ́ sọ bàbá yìí. Wàláhì ẹnìkan dìde jọ náà. Ànábì sallallahu alaihi wasallam, ẹ̀sìn wọn pé gan o. Ìsù kan ti wà ńlẹ̀ tí ń dá wa lálẹ́ lérí ọ̀rọ̀ kú àfáì. Dr. Abubakar Akorede hafidhahullah. Àfáì máa ń ná Kano sí Ìlọrin, dírẹ́fà ni. Dr. wa ní kó bá àwọn ará mọ́tò ní Kano, wọ́n yẹ fi ṣe school bus. Èmi, Dr. Àtàfà Saad ìkànlámà, wọ́n ti rà síbẹ̀ wá wọ́n sì gbé wá. Níjọ́ tí wọ́n lọ gbé gangan, tí wọ́n ní ká lọ, wọ́n ti fún wọn lówó táyà tí wọ́n kó sẹ́yìn mọ́tò wọn, tó àtọwó tí wọ́n fi gba dírẹ́fà tí ó wà wálé, wọ́n ti fún wọn pọ̀. Níjọ́ ẹ̀ wọ́n ń lọ tráfù yàrá fàyẹ̀ kú. Ó wá ní báàgì kan báyìí máa ń dìkì, wọ́n sì di báàgì báyìí. Àwọn ẹni tó jẹ́ chairman wọn, àwọn tí wọ́n lọ síbẹ̀ lára ọ́fíìsì wọn, wọ́n á gbé báàgì yẹn. Gbàtán tú báàgì, wọn ò gbówó. Ó ti sẹ́ndì owó, kò gbówó yẹn travel. Wọ́n wá bá àwọn òwe kan bẹ́ẹ̀, ó wá lìsàn síbẹ̀. Ọ̀rọ̀ yìí dókítà lọ pé ìgbọ́rọ̀ sọ o, kí mọ́ sọ pé àwọn tí rò pé bá làfẹ́ sọ pé ó ní àwọn ní mọ́tò lọ́dọ̀ rẹ̀, torí wọ́n rò báyà wà láàrí tán, wọ́n lè rò báyà tí wọ́n pọ̀ ló ní mọ́tò ká fẹ́ claim ẹ̀. A fáìlẹ̀ dídí court bó láti fẹ́ sọ fún àwọn family. Ìwé tán wá rí báyìí, èyí àti tán fún lókù ọ̀la, gbogbo ẹ̀ níbẹ̀ nínú ìwé yìí. Owó ìgbà tó fi gbé Èkó, àwọn tó jẹ lówó 18,000 naira lọ́sítà ó kọ kalẹ̀. Owó táyà ó kọ kalẹ̀. Mọ́tò tó wà ní kíní, dókítà náà mẹ́mẹ́jọ náà. Subhanallah. So wallahi, wá sí táwọn gbọ́ yìí, ẹ̀yà kágbẹ́ ká máa lò ó. Torí bó bá fi lè ru àwọn kìíní lọ, ọ̀tọ̀ làwọn tí ó lò tánéjì yẹ ẹ́ ó ní ó jíyà ẹ̀, torí Islam ti gáìdì ẹ. Nǹkan ní nǹkan tí máa ń bẹ lọ́wọ́ rẹ̀ sí kíní yìí kọ kalẹ̀. Ibi àwọn tí wá yanjú gbogbo nǹkan tí èsè tiẹ̀, àwọn tẹ́ kó fún lówó. Ẹ wá nǹkan o, àwọn tẹ́ kó fún lówó o, àwọn ni àìrọ́ kò tẹ́ tó pín ọmọ rẹ̀, ìyàwó rẹ̀, irọ́ o. Ibi tí mo ti lọ, ibi tó ti jáde nù. Kárí kó mọ̀ jẹ́ pé àwa nìkan là ń dá ṣe súnà nínú ilé wa. Láàfin wa ní ẹ má jà sí báyìí, ẹ já wo ẹni tó yẹ pé ẹ̀sìn kan náà jọ ń ṣe, ẹ̀rí ẹ̀sìn kan náà jọ ń ṣe, ẹ̀ hàn ẹ̀ lé lọ́wọ́. Wọ́n sì hàn gbogbo ẹ̀ lé lọ́wọ́ nù. Gbogbo ẹ̀ pátá àtogún wọ́n ti pín àti gbèsè ń gbèsè bá sì tán pápátá nínú hàn gbogbo ẹ̀ lé lọ́wọ́. Torí kíni? Wọ́n ní gbígbà pé Kírísítẹ́nì bẹ́ńlé kan pé ẹgbẹ́ fún Kírísítẹ́nì ọmọ tó bẹ́ sí kàwá kún náà nù, ẹgbà ẹ̀tọ́jọ́ sẹ́sì kan náà nù. Àwọn òrí gbàgbẹ́ pé Islam làwọn ṣe, ẹ̀tọ́jọ́ sẹ́sì kan náà nù, oníyanjú ẹ̀. Mú wọ́n ń wò kó wá jẹ́ sípò nìkan ní dá sí jọ náà. Ẹ wo àwọn ewu gbogbo tí wọ́n kà yìí ìkàkùkà ni. Gbogbo tí wọ́n kà jáde dẹ́pọ̀ náà ló fọ ara rẹ̀ kọ́ báyìí kí mo pé wọn ò ní tẹ̀lé. So ibi kọ̀dọ̀ wùlìdẹ́yìn ká san gbèsè òkú, àwọn èèyàn fọwọ́ kékeré mú o. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó kú bá kú, nígbà tá Ànábì sẹ́ dé Madina, tó kú bá kú, nǹkan tá Ànábì kọ́kọ́ máa ń béèrè lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí olókùú, torí àwọn ọmọ kókò jẹ gbèsè, torí òkú ti kọ́lẹ̀ fún wọn jẹ gbèsè. Àwọn tó sì jẹ́ mọ̀lẹ́bí olókùú ní sàbòsí fókù. Àmọ́ lónìí àwọn ń sàbòsí àwọn òkú wa, àwọn gẹ́gẹ́ ń sàbòsí fúnra wa. Èèyàn mẹ́rin ló lákọọ́lẹ̀ nù wa pé lágbájá owó rẹ̀ tí ń bẹ lọ́wọ́ mi rèé, lágbájá mo yá iye báyìí lọ́wọ́ ẹ̀. Èèyàn mẹ́rin ló ṣe lẹ́nu gbogbo wa lónìí? Cooperative owó tó fi ralẹ̀ èèsán tán, sọ púpọ̀ sí lákọọ́lẹ̀, gbèsè ní ó tó lè dí àlìkí àmọ̀yàn lọ́wọ́ ni, ìgbádùn sàárè onírí. Ànábì wa béèrè pé ṣé ti san gbèsè ara lé yín? Báwọn mọ̀lẹ́bí wa ní àwọn ètí san o. So ní nínú property rẹ̀ sáàrí tó lè fi san gbèsè? Tó bá ní kò sí, Ànábì ò ní kírun sókun yẹn lá. Ànábì wa sọ pé sallu ala sahibikum, ẹ kírun sí èèyàn yẹn lá. Ní báyìí, ṣé ká kírun sí ẹni tó bá jẹ gbèsè sí haram ni àbá haram kọ́? Haram kọ́. But Ànábì ní ó ṣe kí nìyí ní ẹ kírun sí la. Àwọn sàhábà akẹgbẹ́ yòókù wọ́n máa ń kírun sí la. Eléyìí ìmáàmù mélòó ní gbogbo àwọn ìmáàmù, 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 èèyàn mélòó lónìí ni wọ́n máa ń béèrè ń bí òkú pé òkú tó kú yìí o sójà gbèsè, because ó ní kan ṣe lára àlìkíámà rẹ̀. Àwọn iṣẹ́ tó ṣe kù, àwọn iṣẹ́ tó ṣe kù láyé, ṣe dáadáa tí ó fi lójútùú, tí ó fi ṣàǹfààní fún àwọn tá a wà láyé lókù láṣẹ fún. Torókù tó ti kú ó lè lágbèsè san fún rẹ̀ mọ́. So àwọn sọ́bà wa kírun fún ajẹ́ pé àwa lè kírun sí la. So ó yẹ káwọn bàbá ìmáàmù àlúwùlà máa wà fún ilẹ̀ àmbìyá yìí, nígbà bá fẹ́ jẹun lẹ́ máa lo àdìsí yìí, nígbà bá fẹ́ gbá ẹ̀sìn lójú lẹ́nu al-ulama'u warathatul anbiya, ẹfẹ́ yìí ẹ̀sìn jẹ́nu. Àwọn bá ti di pé ànábì bí ṣe máa ń ṣeré, ẹ̀yin máa ń béèrè pé sókùn jẹ gbèsè, ẹ̀yin máa ń béèrè. Wọ́n á ní tó fà tá ànábì ẹ̀fi kírun sí la ni pé ànábì padà ń sọ ń bò mí. Ànábì ní ìrun tó máa ń kí sókù láàyè, ìrun ànábì tó bá kírun sókù láàyè ìfọ̀kànbalẹ̀ ní fòkù, Ọlọ́run ó foríjì òkú. Àṣé agbára ìrun ànábì ò gbé gbèsè, ànábì sì fẹ́ wéṣì rẹ̀, agbára ní kò gbé gbèsè. Kọ́dà ànábì sọ bómi, ànábì ní ẹni tó bá kúkú ṣẹ̀hídí ó jámọ̀ pé ọmọ àlìjẹ́nà ni, yóò wà àlìjẹ́nà bighairi hisab wala iqab. Ẹni bá kúkú ṣẹ̀hídí kò ní ìyà kan, kò ní tọ́wò tí èwọ̀ sí wà àlìjẹ́nà, yóò wà àlìjẹ́nà bighairi hisab wala iqab. Wọn ò ní sírò sẹ́ rẹ̀ dépò pé wọ́n fi ìyà kan jẹ́ bí ẹ bá kúkú ṣẹ̀hídí. Àfikàn ọ̀kan, ànábì ní ẹni bá kúkú ṣẹ̀hídí ó kú ó tún jí. Ṣàgbé kò pọ́sí kí ẹyàn kú kó tún jí àbí? But ó ní nǹkan tánà fẹ́ pàjáde mẹ́, ó tún kúnlẹ̀ kan sí, ó tún túkú ṣẹ̀hídí kúnlẹ̀ kejì, ó tún jí, ó wá kúkú ṣẹ̀hídí lórí ẹ̀mẹ́rin. Ẹ wá dúró ọpọ́tí tó ní. Ànábì ní tó bá jẹ tí ò ju gbèsè tí ò ju náírà 5 lọ, tòun tó ti kúkú ṣẹ̀hídì náà kò lè ṣàǹfààní fún, kò lè ṣàǹfààní fún, kò lè rí àlìjẹ́nà ẹ̀wọ̀. Ó ní sọ́ábà kan wà lójú ogun pẹ̀lú ànẹ́bì, ó ní wà ànẹ́bì, bí bá kú sójú ogun yìí ṣé wà àlìjẹ́nà? Pẹ̀lú tá ànẹ́bì ti mọ̀ pé bí bá kúkú ṣẹ̀hídì bighairi hisabi, wọn ò ní sẹ́sì rẹ̀ wala iqab, ànẹ́bì ní ó wà àlìjẹ́nà. Ànẹ́bì sọ bẹ́ẹ̀ fún un. Ló bá ta ló bá ń lọ nílọ nílọ, Jìbìrì wá dé ọ pé ọní tí ò bá jẹ gbèsè ní o. Ẹ wo gbèsè bó ṣe pọ́ ètò ẹlòmíì wá. Mo ti rí ẹni tí wọ́n ń sin gbèsè rí. Ọmọ Nàìjíríà wọn bú lẹ́ta púpọ̀, in tí ò dára wọn kọ́ sí lára ara wa. Kí ni wàhálà ṣe apọ̀? Èmi nìkan mọ́ jẹ gbèsè ní Nàìjíríà gan jẹ gbèsè tọ́. Dákun, bí Nàìjíríà bá jẹ gbèsè tó bá kú, ṣé wọ́n sì Nàìjíríà? Àbí Nàìjíríà yóò ají alálìkì àmọ́? Ó ní Nàìjíríà tó yẹ kọ́ ọmọ wábọ̀ sí ní kú pẹ̀lú gbèsè. Ẹlòmí wa gbáyàn lóhun smart. Gbèsè láńsọ yìí o, kò gbá o, ó yá owó lọ́wọ́ rẹ̀ ní kò dá padà. Kátó wá níwọ̀ tó lọ gbáyàn tó lọ smart, ọ̀ràn lẹ́rù ni o. Ànábì ní qalbul mu'min mu'allaqu bidaynihi hatta yuqida anhu. Ànábì ní gbogbo mùsùlùmí tó bá fi lè kú, ó já mọ̀ pé bí mùsùlùmí bá fi lè kú, tẹ́ bá sọ sínú sàárè ló ti máa rí kẹ́. Àmọ́ gbogbo mùsùlùmí tó bá jẹ gbèsè kú, Ànábì ní kò ní rí kẹ́ sàárè, ìkẹ́ bẹ́nu sàárè, àmọ́ kò ní rí. Gbogbo mùsùlùmí bá fi lè jẹ gbèsè kú, gbèsè tó jẹun ní òun ni ó kó gbèsè ìgbádùn sàárè, òun ni ó kóró fún. Ànábì ní hatta yuqida anhu, kó tó máa rí ìgbádùn sàárè, ó dìgbọ́ tó bá bá complete gbèsè rẹ̀. Bàbá mi ti kú 50 years sísìn, wọ́n èsàn gbèsè tó jẹ. Ẹ wá wo 50 years sísìn kéèyàn jẹ, kéèyàn sì wà nù nira Ọlọ́run. Ẹ sì rú àmàlà lẹ́yìn rẹ̀, lẹ́yìn àbáyé dá. Ọ̀pọ̀lọpọ̀ òkú ní ò lẹ́yìn rẹ̀ ó dá, tẹ́lẹ́yìn rẹ̀ dá. Ẹlòmí 100 ọdún ló ti kú sísìn tó jẹ gbèsè, gbogbo tó jẹ́ sínú kò ju kọ́bọ̀ lọ. Di síkèríkì Ọlọ́run tó ní tánàbí sọ pé kó tó ríkì Ọlọ́run, hatta Yukidu anihu. Ó dìgbà tí wọ́n bá bá san gbèsè rẹ̀. Tẹ́mi bá kú lónìí, ǹjẹ́ mo rẹ́ni tí ó dúó ń dò pé ẹjá san gbèsè lágbájá? Sí mo rí? Sí wọn náà rí inú mọ̀lẹ́bí báyìí? Àwọn ọmọ wa sá kọ́ wọn lẹ́sìn débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí tó bá ti kú, àtọmọ olóòkú àti ìyàwó olóòkú, wallahi alazim, in tí wọ́n jẹ lógún náà máa ń wá. Ló fi jẹ́ pé àwọn àfáà, ó yẹ káàsì wọ́n ti tú sí wa, àwọn àfẹ́ ń bídíà. Wọn ò jú ànábì. Ìgbà tó dé stéjì ká ànábì sallallahu alaihi wasallam, tó kù mùsùlùmí bá wá kú, sẹpá ànábì máa pé wọn ní kírun sílá ní àbí? Ìgbà tó padà wá yá, ìgbà tí ìgbà láyé dé fún ànábì, tí òkú bá kú, ànábì wá béèrè pé sókú yìí jẹ gbèsè àbí ò jẹ gbèsè? Tó bá ló jẹ, ṣé ẹ ti san àbẹ́ ti san? Àti san. Ṣé ẹ rí san? Àní rí san. Ànábì wá kú mọ́. Ànábì ni èmi mo lẹ́tọ̀ọ́ àti ẹ̀wùn kan, subhanallah, Nabiyyu Rahman, èmi mo lẹ́tọ̀ọ́ àti san gbèsè àlìúmọ̀ mi. Ráìtì ànábì ni àsójú ojúṣe ìmáàmù ni àlìúlà máa wà látàtìlẹ̀ àbíyá. Ẹ̀yin ló yẹ, ìmáàmù ló yẹ bá òun ló yẹ ojúṣe rẹ̀. Ara tó yẹ kí ìmáàmù ṣe ni pé bí ó san gbèsè àwọn àlìúmọ̀ rẹ̀. Ṣe pé àlìúmọ̀ ti bàjẹ́? Kí lànábì wá ṣe? Ànábì olówó. Ànábì ní àwọn olówó lẹ́gbẹ̀ẹ́. Àwọn olówó táwọn ìmáàmù wa gbìyànjú bí wọ́n ṣe fẹ́ gẹ, bí wọ́n ṣe fẹ́ gbà lára wọn tí wọ́n gbowó àdúrà. Àwọn ànábì wa tàkà sí, ọya, wọ́n lágbájá jẹ 50 million ló jẹ gbèsè. Ọya, àgbà fíṣẹ́ ìbílẹ̀ náà ni o. Ṣé a ti develop débẹ̀ báyìí? Ṣé a ti develop débẹ̀ báyìí? Gbogbo àwọn ètò báyìí ó dá púpọ̀. Bóyá tó rọ àwọn ibi tá a dé yìí, àwọn orphanage committee kán máa fẹ́lẹ́ iná sínú ètò wọn. Gbogbo ẹgbá ti kúnú ọmọ ẹ̀yà wa, àbínú jẹmọ́ mọ́sálásí yìí, ẹjá máa gbìyànjú pé sí ò jẹ gbèsè. Ká máa gbìyànjú súnà náà, àbí kápẹ́ súnà. Gbogbo tó pé súnà náà lè yìí kò jù bá náà lọ, ẹwọ́ súnà sí dáa tó. Ìwọ́n ní wọ́n ní ṣe súnà márùn pàmẹ́ náà. Ọ̀rọ̀ pàwọn sáré ní bá. So irú eléyìí ẹlẹ́kọ̀ọ́ fi sínú àwọn program wa náà. Tẹ́pẹ́ tá bá ti wádìí pé ẹlẹ́kọ̀ọ́ èló ló jẹ, èló ló jẹ, ká gbìyànjú ká bá san, wàláì. Irun tá lọ kí sílá, tá ti ilé wa, tá fi bí iṣẹ́ wa lẹ̀, kó bá wọ náà níbá, kó lè bá ríkẹ sàárè ni. Nínú tí ó jẹ́ oríkẹ sàárè, gbèsè ń bẹ́ẹ̀. Wọn ò sì ní dẹ́mọ̀ bá kírun sí òkìlá, kò ní ríkẹ sàárè, aládìsí tó sọ. Bá a sí wọn máa múra pé bó láti kírun sí la, ẹjá máa gbìyànjú gbogbo ẹgbá ti kú náà mọ̀ ìyá wa, ẹlọ́pùtọ̀ Ọlọ́run, a tún sọ lẹ́ẹ̀kan sí. Bí sẹ́kẹ́tì ó bá fi sínú kí wọ́n ní àbábìlẹ̀ alimu, ẹ fi sínú àwọn dynamic, gbogbo ẹgbẹ́ bá ń kó kú, tá a bá lè extend ẹ̀, tí ó bá gbé ẹnu pé á jẹ́wọ́n mọ́sálásí wa, àbáwọn ọmọ ìyá wa nú ẹ̀sìn, lágbàáyé tó jẹ gbèsè, káwá gbìyànjú ká bá san. Àwọn tá lè máa ṣe fúnra wa lélẹ́ ojúmọ́ náà lọ. Ànábì wa padà ní èmi mo lẹ́tọ̀ọ́ àti máa san gbèsè àwọn àlèhùnmọ̀ mi. Ànábì wa gba owó, wọn àfi san gbèsè ẹni yìí. Àwọn àbá ìmáàmù, ibi tásì wọn ti tú sí wa nù, gbogbo àwọn àfáà àlèhùnmọ̀ yìí. Bókù bá kú, ẹ máa wo àwọn àfáà, bókù bá kú, tó ẹ pé òkú yẹn, àwọn ọmọ rẹ̀ rí jájẹ, tó bá sí tán, wọ́n tún wá ta tẹ́ǹtì burúkú kan ságbólé. Wọ́n á tẹ́ ní sí fàrándà, tó bá wọn pé òkú ní yóò rún gbà lọ rẹ̀. Àmọ́ èyí tó bá jẹ́ pé ẹ̀ẹ́tùn ọ̀sẹ̀ kan gíní, ọ̀sẹ̀ gẹ́gẹ́ wọn ní wá, wọ́n yí àwọn ọmọ kéwú wá ní ọlọ́sàdá fún ìjáre. Àmọ́ òkú tó bá lówó táwọn ọmọ tó ní mọ̀lẹ́bí tó ṣe dára, jọ́ mẹ́jọ, jọ́ mẹ́jọ pé wọ́n jojoojúmọ́ wọ́n máa dáná, wọn ṣe ráìsì, wọ́n tún wá ṣe wáàsí. Wọ́n jẹ tọ̀sán ta lẹ́mbẹ̀, wọ́n á máa fi bẹ́ẹ̀ ṣàdúrà. Àwọn àfáà méjì kan bẹ, á sọ̀rọ̀ wọn mìíràn yìí. Ní tí wọ́n ń ṣe òun ní, ní tí wọ́n ń ṣe òun ní, bó ṣe dá tó, ó yẹ ká sọ. Àmọ́ ọ̀nà tán gbà ṣe ó worst. Sheikh Adam rahimahullah, àfáà wa Abu Sharif náà, àwọn méjì yẹn. Tí Sheikh Adam bá, tí àwọn àfáà tán bá rí Sheikh Adam bí òkú, inú wọn dùn. Àwọn àfáà tán bá rí Sheikh Adam bí òkú, inú wọn dùn. Bẹ́ẹ̀ ní Ìlọrin yàyí náà, níjọ́ ní o, Sẹ̀rífù jọ́ ní o. Ọlọ́run kó mọ́ adúró wàláì. Nígbà kan tán bá rí Sẹ̀rífù, gbogbo òde tán bá ti rí, kọ́lá kó jẹ́ ìkómọ, inú àwọn àfáà àdúgbò wọn dùn. Bí ọ̀kẹ́ ìwà lọ rọ́ọ̀bù, èyí lọ rọ́ọ̀bù yẹn ni. Kọ́lá bó ṣe ìkómọ, tó bá gbowó náà báyìí, làwọn yẹn fi rán sí jọ Sẹ̀rífù ńgbà náà, pé jọ Sẹ̀rífù dáa. Òun ni ó wá, yóò wá wo àwọn àbá tẹ́ pé Àwọn àfáà tó bá pín wọn ò ní pínwó kan, tó bá sì pínwó kan, ó rádà dáadáa kan wọ́n fún sẹ́yìn wà gbowó ń jọ. Yóò àwọn àbá jẹ́ pé àwọn àbá yìí ò rẹ́ni tọ́jú wọn mọ́. Ẹ bá fún àbá ní 500. Tó yẹ pé táwọn ìmọ̀ bá fẹ́ pín wọn ò ní pín, àbí ká fún níbi wàásó. Òun wà ní ẹfún 500. Àwọn alájẹ ní ẹfún 500. Ẹfún àbá náà ní 200 naira. Ìtókù iye ọlọ́mọ ẹkọ́ fún kó fi tọ́jú ọmọ. Wà láìpẹ́ bí ṣe máa ṣe nù. Tó bá di tó kú lẹ́wọ́n wòrán wò káì, tó bá ti báyìí níjọ́ kan á sí adókù kan báyìí jọ náà, àwọn àti gbọ̀kan yíya náà kò ètè dé. Wà láìsẹ́dù kan yọ ni. Ìmọ̀mù ní ẹ̀kọ́ àwọn tó wà ní ẹ̀kọ́ rẹ̀ kó tó wojú agbó àwọn tó ẹ̀kọ́ ẹ̀kọ́ wọn ẹ̀kọ́ wọn. Ah, tẹ̀ríbù káyàkàyàkà wọ́n bẹ̀rù rẹ̀ ẹkùn ní o. So bí kí ní ẹ ṣe dá tó, àmọ́ ọ̀nà tó gbà sí ò dá. Ó yẹ káwọn àwọn èèyàn ronú láti bẹ̀. Àwọn àfáà tí wọ́n ń bá yín sàdó òkú ìwà láìwọ̀n ò fẹ́ràn òkú ìmọ̀ fọ́lọ̀ ń búra. Gbogbo tá à ń sọ yìí ni wọ́n kà. Àmọ́ Sheikh Adam àti Abu Serifu wọ́n sí àwọn máa ń ṣe àwọn ìgbéyẹ̀ tó dáa, but àwọn fojú wé pé bí knowledge wọn ṣe mọ́gbà náà ni, bí màmá ṣe mọ́gbà náà ni o. Eléyìí ṣe ebú tó ẹlòmí ò kò sẹ́wọ́n náà yóò lè pé yóò lè bú ni wallahi, because àníyàn tó dáa ni, but knowledge wọn ò jù bá náà lọ. Tó bá jẹ́ òkú, gbogbo tó máa pa ń bẹ̀, sẹ́rífò ní ẹpin sí mẹ́ta. Ọya ìdá kan ẹgbẹ́ fún mọ́sálásí, yóò wá pé ìmáàmù mọ́sálásí dà, yóò wá gbé fún ìmáàmù mọ́sálásí, gbé fún yíta kó fún rèé. A ní kí wọ́n pín àtàwọn jẹmọ́ rẹ̀ o. Ẹ̀yin jẹmọ́ mọ́sálásí kọmití ẹ lọ bá ìmáàmù, wọ́n gbọ́rọ̀ fi ṣèkan fún mọ́sálásí ni. Mọ́sálásí tẹ́nìyàn ti ń kírun kó máa jẹ́ sàárà fókù, sàárà nù. Sẹ́ni táwọn ìmáàmù bá pè é ṣe sàárà, bí sẹ́ni bó ṣe rí fún wọn nu. Ìkan yòókù, àkọ́bí olókùdà tó bá jẹ́ ọkùnrin yóò lóhun rẹ̀ ìgbà gbogbo bí tí bàbá rẹ̀ bá jẹ gbèsè sí san èyí tàbí san bẹ́nu. Ẹlẹ́kẹta, àkọ́bí olókùdà òun rẹ̀, àwọn èèyàn ti bẹnu kó báyìí mẹ́bàá ti dìde nísìnyí, wọn ní bẹ̀rẹ̀ pé kí ló kó jẹ tí wọ́n bẹ̀rẹ̀ lọ́tọ́ kíyàn lo adúrú ọjọ́ ọ̀run lé káwọn bẹ̀rẹ̀ tí ó jẹ, ẹ wá kó wọn lọ. Ẹ̀yin aláburú káì, wọ́n mọ́ jẹ́ kíyàn sì sọ ni wàláì, yóò wá kó fún wọn tọ́ èyí tá a rí sẹ́nu. Ẹ má gbàgbé opó wàláì, àwọn àfọ́ òkun dìde mẹ́rin bí sí padà máa ṣe máa ṣe ẹnu tó bá débi àdúrà. Àwọn ló gba owó báwọn náà, wọ́n wá pín sí mẹ́ta. Mọ́láṣí tí kíkùn dà mọ́mú mójútó pẹ́ bá pín wọn ọlọ́nu. Ọmọ olóòkú gbèsè àbáyé tó bá rí sánbẹ̀. Ẹlẹ́kẹta yìí, àwọn ìyá kan fi jẹun. Ìkan bó ṣe dá tó, àmọ́ bí tẹ́ ti ṣe lóṣèlú nìyí. Gbogbo àwọn àfáà tí wọ́n ń jòkó àdúrà lẹ́yìn òkú, tó bá yẹ pé kí Ọlọ́run lè foríjì òkú yín ni, gbogbo tó bá pa mẹ́kọ̀ọ́ yẹn kan máa kó lọ. Torí pé Ànábì Ọlọ́run ní foríjì òkú bá jẹ gbèsè. Ẹ̀yin náà sì mọ̀ pé ayé tàwà yí ayé gbèsè ni. Bí yẹn bá ra fìlà yí gbèsè ni. Mọ́sínù nígbàdá fọ́lọ́ next week. Bó bá ra fìlà 200 naira, Nàìjíríà ti dàrú. Níjọ́ làwọn yẹn máa ra nǹkan ní cash. Ayé tàwà ní sí ayé gbèsè ni. Ẹ má ìmájì pé gbogbo tí ń kọ̀m̀plì lára ẹ̀mí báyìí gbèsè ni o. Ẹ̀mẹ́jì ní sanwó fìlà ayé, ẹ̀mẹ́jì ní sanwó rẹ̀ mọ́sínù. Ẹ̀dá kan next week ní wọ́n fún 200. Èyí ní ra fìlà 200 lónìí kó kú tó di ọ̀yẹ̀ tí ń bọ̀. Jàlábíà náà kọ́ 500 mo níbẹ̀ o. Sẹ́gbà ẹgbà 500 yóò kú 300. Yóò tó rábátú sàúdà orí ọ̀rọ̀ mi lé. Gbogbo tá ń lò gbèsè ní kọ́dà ó fi mọ́ hospital lónìí, àwọn ẹ̀yẹ gbèsè kalẹ̀ ń bẹ̀ ni. Àwọn ẹ̀tẹ́ ń kọ́lé lónìí, gbogbo ẹ̀ tí ń kọ́lé ẹ̀, àwọn olóṣèlú nìkan ni wọ́n rí káàṣì fi kọ́lé. Ẹni sí ọwọ́ ẹ̀ṣẹ̀ ìjọba gbèsè. Ó ti gba cooperative ló ṣe lẹ́ẹ̀kan ní ah wọ́n mọ̀ bẹ́lá ọkùnrin lẹ́ẹ̀kan náà ó sì gbẹdọ́ ọdún 2 ní ẹ̀sán gbèsè rẹ̀. Ó ti ra mọ́tò, mọ́tò ti fẹ́ gbó, gbèsè ní o. Kẹ̀kẹ́ náà fẹ́ tí ń gùn, gbèsè ní o. Ọ̀kadà gbèsè ní o. Gbogbo tàbí sáyé gbèsè ní. Pẹ́ńsù tó rà fọ́mọ gbèsè lè ra. Owó cooperative ló gbà náà fẹ́ rà wí fáwọn ọmọ pẹ́ńsù. So ayé táwa ayé, ayé gbèsè ní. Gbogbo táwa fà bá pa ń bẹ̀ wọn. Lóòótọ́ apàdà wá bí àdúrà sí àdúrà wọn ò bá mu. Àmọ́ ẹ pé tá a fẹ́ fà ní pé báyìí pé torí òkú gangan, torí òkú gangan, kìí ṣe torí ara wọn náà fi ń ṣe àdúrà òkú yìí. Owó tó bá rí bẹ́ẹ̀, opó máa lọ fi jẹun lé. Wàláhì ìwọ̀n ìrántí opó mọ́sálásí. Tó bá ti kú, Wọn ò ní bẹ̀rẹ̀ pé kí ló kó jẹ. The funny thing, wọ́n tún wá ní kó máa dáná àlàmísì wá mọ́sálásí. Ẹ ṣe bẹ̀rẹ̀ ọlọ́ọ̀bá ìjọ Ọlọ́run. Òun tún máa mọ owó wá àlàmísì yóò fi ru àmàlà àlàmísì opó. Wọ́n ló kú rẹ̀, àwọn afárá wọn sí wá sí fún wọn ló kó yóò wà lè jí mọ́. Yóò wá jẹ́ àmàlà. Wọ́n láwọn làwọn jẹ lọ́rùn àbí? Àwọn làwọn jẹ lọ́rùn. Ọlọ́run sàmàlà wa. Ṣe pé gbogbo ọ̀nà ẹ̀sìn wa, wàláhì, gbogbo ẹ̀ ló ti wọ́. Nǹkan táwọn àfáà súnà fẹ́ tó láwùjọ rẹ̀ o. Òun ló fi jẹ́ sí pé àwọn tó kórìíra alùsúnà jù àwọn àfáà yìí bí ìgbà pé ẹ fẹ́ fọ́ kòtò àtàwọn ni. Ẹnìkan sọ́njọ́ ní bàtà ní pé ìkómọ gan-an kò nídìí àfáà. Ìyá kí lẹ́yà fẹ́ ká máa jẹ ọmọ ìjọ Ọlọ́run? Agbọ́ tòkú tòkú ní sí bí ojú títì ni wàláhì, bí ojú títì wọ́n fi ń lọ bí òkú. Ìyá kan kún yà yíyó ní ìyá yẹn lókọ díẹ̀. Àfáà kan wá ń lọ, wọ́n ń lọ jìjìjì. Èmi wá ń gba báyìí wá pàdé mi ọ̀. Bí ṣe ń lọ náà, ó tọ̀ pé bóyá ó rò pé ó tọ̀ pé yóò pé bẹ́ẹ̀ lọ náà lọ. Èmi ò tẹ́ ní tí ẹ rò. Sáà ní kí wọ́n fà mọ́jọ́ di wá sí o, mọ́jọ́ di wá sí o. Ó ní mọ́jọ́ di wá sí lọ bí òkú. Sọ àwọn náà ti rí pé báwọn náà ṣe ń lọ, ó ní táwọn jẹ làwọn wá, kí mọ́jọ́ di wá sí. Àwọn náà sọ pé táwọn jẹ làwọn wá. Kí ní ìsì ti ń yí àwọn èèyàn díẹ̀ díẹ̀ sí? Wàláì, ní ti ń yí àwọn èèyàn díẹ̀ díẹ̀ sí. Ẹ bá tún wá ránú mọ́ ti kó mọ́ tẹ́tún rán mọ́ tẹ́sí ìyàwó, kí ni afẹ́ká àfáà máa jẹ? Àwọn àfáà máa ṣiṣẹ́ ni. Abubakar Siddiq eléré àfáà ni. Níjọ́ tí Abubakar jẹ khalifa báyìí, ó bá tún gbégbá oko rẹ̀, ó bá tún lóko mọ́ òdùnbó lọ lọ. Ìwọ ló dé? Èyí ń lọ bí ọjà mi ní. Ìwọ̀n ní jẹun. Tó jẹ khalifa. Irọ́ ọjọ́ kó lé ní. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ni máa sanwó fún khalifa láyé Umaru ni. Islam lè tó gan. Ẹ̀hìn ṣe bá bá ká iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Sọ iṣẹ́ tó ń ṣe fálí Umar yìí tó fẹ́ níbi owó oṣù. Sọ. Láfi sọ fún yín wallahi alazim tó bá ẹ̀yin ẹkún àfáà súnà lọ́wọ́, kájọ jàjà súnà yìí kí súnà wà àwùjọ yìí, ẹ̀yin lẹ́gbàdùn jù. Sálárì òní máa fún yín ìtẹ́ wọn káàkiri ẹ̀wọ̀n ní jẹ́ aláàlí ó tó wá tó yóò tó máa ṣẹ́kù. Ẹ́ yóò wá máa ṣẹ́kù lọ yìí, àmọ́ irọ́ aláàmù yìí náà ó ti jẹrà mọ́ ní lẹ́sẹ̀ yín. Náà the funny thing wá wọn àfà níbi àdúrà. Kíní kan ṣẹlẹ̀ ńjọ́ kan, ń sì ń bà mí lọ́kàn jẹ́. Àwọn àgbà àfà lọ ló ṣẹlẹ̀ sí àkókò wọn sí sàárà. Níjọ́ tí Sàgáyà tó kú tán lọ bí òkú rẹ̀. Àwọn yẹn ti mí ní àbáyìí, ó ti yẹn àbí? Bá ti ní àbáyìí. Àwọn àgbà ẹ̀sìn, àwọn àgbà ẹ̀sìn tán pè lágbà ẹ̀sìn, kò sí àpẹẹrẹ aṣíwájú dára lára wọn. Wọn ò jọ àní Muhammad. Ànábì ó tẹ́ lọ́rùn káwọn èrò ẹ̀yìn ẹ̀ kí wọ́n yó kébi pa òun. Àwọn gbogbo àwọn aṣíwájú ẹ̀sìn lónìí, àwọn ó yó wọn ní wo tẹ̀rọ ẹ̀yìn. Wọ́n bá débi àdúrà yìí, wọ́n ti mí ní wọn, wọ́n ti mí ní ara wọn lọ. Ah, lónìí àṣà wà fúnra wọn ní o. Ó mọ̀ dìjà jọ náà tí láwà ní àwọn àbáyé sí ìlúkulù, wọ́n kó wọn lẹ̀ ní. Wọ́n fún wa àwọn náà ọ̀nà rẹ̀ jà wọn bú. Wọ́n lu ẹlòmí sẹ́fẹ́ níbi àdúrà òkú, òkú tó kú, ẹ sì mọ̀ kó jẹ gbèsè. Ẹ wá wá fún wọn sì san gbèsè rẹ̀. Táwọn àfáà bá débi òkú, kálukú ló ti ní, wọ́n máa mú àwọn ajá lọ́wọ́ pé ohun tí wọ́n mọ̀ sí ni pé máa ka ìtọ́ máa pa. Bọ̀dá àkánjọ́ kan, kìí sí bọ̀dá wa bá nínú agbolé kọ́ tọ̀ bí fámílì ni, kẹ́ máa rọ́ ara léwájú. Ó lọ bí àdó òkú kan. Ó ṣe dìjà ń jọ náà nù. Wọ́n ti sá ní àdá. Kò wá jìnà sí ẹgbẹ̀lé wa. Wọ́n sì wá bá àwọn alájínú gẹ́gẹ́ lákùn wọ́n ti sá láwájá o. Alájínú àwọn pèmí ní ayàlí láwájá. Wọ́n ní èmi lọ́mọ ìbá ní ká má lọ́mọ ìgbà kan tó sá. Kí ló sì fà á? Múrí kan náà sí. Ní ó bú bàbá wọn ni pé lọ́rọ̀ bá lọ́wọ́, bàbá sì ré ìmọ̀ fáwọn tó di lọ́wọ́ ti ẹni. Ó tún wá jẹ́ ẹgbẹ̀lé wọn. Ó lọ́kì bàbá báyìí dé bí kèyí tó jẹ́ ajá rẹ̀. Bó ṣe ránṣẹ́ sí lẹ́nu, wọ́n bá bu àbádé, wọ́n bu àdádé, wọ́n bá ń bu àbá yìí ní àdábà. Wọ́n tún lé wá lé family house wa. Wọ́n bu ládàá.
Níbi òkú, níbi àdúrà òkú. Ah, ẹ̀yin àbá yìí wà láì ẹ̀yin ọlọ́run. Tó bá débẹ̀ wọ́n máa kà tẹ̀síbá, kò sí àkárò o. Dáhùn pé sí àsìkárò àwọn àbá yìí wà láì ẹnu ò dákẹ́ látàárọ̀, irọ́ ni, owó ní ká tẹ̀síbá méjì ló mú lọ́wọ́. Sọ́rí tẹ̀síbá àtàkùn ọ̀tún yìí yóò fi ka 100 naira ni. Takọ́ sì yí wàsó ni. Tó wá ti ka méjì 1 2 èlónù yóò fà yìí 100 naira nù. So ló fi jẹ́ pé ó fẹ́ àwọn ètẹ́ pín. So ó ti mọ̀ pé wọ́n kàtígórì ni. Èyí tẹ́ ó ti mọ̀ yìí táwọn pa yóò wá pé ilẹ̀ pa. Tó máa pín tó eléyìí owó tèmi kọ́ ibi tí wà láti wọ́n dénú wọ́n máa ń jà gan o. Wọ́n máa ń jà gan. Tí wọ́n bá fẹ́ bá wọn, wọ́n fẹ́ bẹ́ súná jà, òun náà sí kí nìyí wọ́n máa ń papọ̀ bí ọ̀rọ̀ Yẹ̀húdí àti Nàsárà ni wọ́n. Àwọn àfáà àlèhùnmọ̀ yìí wọn ò ní èròǹgbà fún àwọn àfáà àtàwùjọ wa yìí, wọn ò ní èròǹgbà tó dáa fún wa. Wallahi alazim, ẹni tó sì ní èròǹgbà fún àlèhùnmọ̀ yìí, wallahi alùsùnà ni. Wallahi alazim, alùsùnà ni. Bó bí wọn ò sì fẹ́ kẹ́ jìyà láyé, balikiyama bó lẹ́sẹ̀ ní jìyà. Àwọn gbọ́n àfáà tó kú gánà tí lẹ́yìn kan tó bá ti jẹ́ nìkan rún kò tán lọ́rẹ̀ mọ́ láíláí. Tẹ bá rí ẹni tán lọmọ ṣàdúrà fún aláyè pé ìbáyé lé àwọn ti káyà sí sójú ọ̀nà, owó ń bẹ lọ́wọ́ rẹ̀ ní o. Níjọ́ tí ò bá sówó mọ́, kọ́ bá pè wọ́n tó bá ní káyà sí fún òun kò ní lọ, ó lè rán àwọn ọmọ lọ. Bẹ́ẹ̀ sì ìgbà tó ń bẹ lọ́wọ́ rẹ̀ ó ní ó lọ, tí ò bá bá ń lé yóò àjọkọ́ lẹ́nu ọ̀nà. Ẹ dákẹ́ bá ń wá sí àwọn alájọ wa fún sí à. Bisimilayi rákẹ́lẹ́ bá gbọ́ yá sí tálẹ̀ ìbá jẹ́ ni mo wá, mo sì káyà sí méjì mo kà. Wọ́n fòrà sí yẹn sílé tó gbóǹbẹ lọ́wọ́ rẹ̀ ni. Ẹ dákun, ibi tá a fẹ́ fà mí àyè pé mo fi ọlọ́ọ̀bá bẹ̀ wá. Tó ẹ pé lóòótọ́ la nífẹ̀ẹ́ àwọn òbí wa tó kú àbí ìyá wa tó kú, tá a bá nífẹ̀ẹ́ wọn, ibi tá a ti lè fìfẹ́ hàn lélẹ́yìí, ká má jà ní ìjà wọn lọ́wọ́ pẹ̀lú àwọn yòókù wa, but ká wá ọ̀nà gbogbo gbèsè tí ìyá yìí bá jẹ, bàbá yìí bá jẹ, ká gbìyànjú báwo ṣe san. Ibi tá a lè fi fìfẹ́ hàn sáwọn òkú wa nù, ó lágbára gan o. Àwa náà tá a máa ń jẹ gbèsè ẹ̀dá kan wọn alákọ̀ọ́lẹ̀. Mo ti jẹ lágbájá, ẹ jẹ́ káwọn èèyàn yín mọ̀, mo jẹ lágbájá lówó, owó mi lọ́wọ́ lágbájá, owó yìí lágbájá lónìí. Tó bá ti kú, kẹ́ tó wá fi àwọn ọmọ tó dálẹ̀, because ẹlòmí ó wà, òbí ó da owó lágbájá rè, owó lágbájá ó ti sàmì sí, ń kú báyìí dé, owó lágbájá kọ́, owó làkàṣègbè ni. Wàláhì, ṣé belief yóò rùn mọ́ra ni, yóò rùn mọ́ra ni. Àmọ́ ọmọ tó bá bẹ̀rù Ọlọ́run, ìyàwó tó bá bẹ̀rù Ọlọ́run, kò sí bébí sílé pátó. Yóò wò pé ọkọ mi mò ń sunkún rẹ̀, ṣé torí pé mo rí ní fi sunkún ni, àbí kí ni lọ bá? Bíbí àpá mi ni owó yìí ti bẹ lọ́wọ́ Alájí lélẹ́yìí. Alájí lẹ́yìn lẹ́yìn kí ni ánsẹ̀ tí ẹ kó kíní kan fún Ọlọ́run lówó fi eléyìí gangan bẹ́ẹ̀ lọ́wọ́ bá Ọlọ́run ní fìyà jẹ ọ́. So láàrin yìí náà, gbèsè tá bá jẹ ẹja máa kọ́ kalẹ̀, tá bá sì kọ gbèsè fún wa náà, ẹja gbìyànjú ká san. So mo rò pé bí ọ̀rọ̀ gbèsè yìí ó ní a ti dánu dúró pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run. Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ wá, a tún máa tẹ̀síwájú. Èyí tá a sọ yìí náà, ọlọ́mọdé àti owó fẹ́ yàtọ̀ kíyàmà kó má jẹ́ ìbáyọ̀ fẹ́ nìkan Ọlọ́run. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka Allahumma wa bihamdika. Wa alaykum salam. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13. Wọ́n máa jọ lọ́rọ̀ yìí 15 minutes láti o. A ní kéde méjì. Àkéde àkọ́kọ́ ẹni kí ló ṣe? Wọ́n ní ẹ̀fẹ́ bọ́ọ̀sì, wọ́n ní ẹ̀fẹ́
Nígbà tí a ń sọ̀rọ̀ wíwẹ̀ òkú lẹ́ẹ̀kan.
Náà.
So tí a bá wẹ òkú, a padà wá discover pé a ti wẹ òkú tán, a ti wẹ̀. A padà wá discover pé ẹ̀gbin padà wá jáde ní ara rẹ̀. Ṣé a tún òkú yẹn tú ni tá a tún wẹ̀ àbí a lọ bò mọ́lẹ̀ bẹ́ẹ̀?
Tí a bá bo òkú, a bá ti wé òkú, a ti wẹ̀ tán, a ti wá wé. Lẹ́yìn ìgbà yẹn, ẹ̀gbin tó máa ń jáde lára rẹ̀ sá lọ síbẹ̀ ni yóò dá ká mọ́ síbẹ̀.
So tá bá pé ẹ̀jẹ̀ tó jáde lára rẹ̀ káà náà fojú rí, pàtàkì lọ jẹ́ pé ẹ̀jẹ̀ tí ò lè tí ò ṣe mọ́lẹ̀jì ara ni, because kí ló fà tá a fi ń fi tùràrí sí la kó bá sí pẹ̀lú oorun àti bẹ́ẹ̀ lọ. So ó dá báyà ká yọ ká ìtàn aṣọ yẹn ó mọ́lá. So ló fi jẹ́ pé ìgbésẹ̀ àkọ́kọ́ yẹn ká gbìyànjú ká máa ṣe, ká tó sin wọn, ká tẹ̀yìn wọn díẹ̀, ká tó wẹ̀ wọn, ká tẹnu wọn díẹ̀. Number two now.
Ẹ dákun, mo fẹ́ clarify nǹkan tẹ́ni yẹn béèrè.
Okay.
Tó bá lọ, ẹ mọ̀, tó bá lọ jẹ́ bóyá bí òkú tó jáde tí ò ní stop, tí ò ní stop.
Tí o Okay. Ká ní òfin ìwà stop ni ìwé eléyìí ò ní àkókò stop, so a sì bàbá náà ni. So kọ́ àfikẹ́ gẹ̀ máa jáde lára rẹ̀, máa jáde máa stop, a sì bàbá náà ni. Number two.
Assalamu alaikum.
Wa alaikum salaam.
Nípa ti gbèsè tẹ́ sọ, báyẹ̀ tó jẹ gbèsè, bóyá ẹni yẹn tó wá businessman ni, ó máa ń travel káàkiri, ó máa ń sọ̀n sí àwọn àbúkọ. Bóyá tó wá jẹ́ àwọn gbèsè tí ò rántí mọ́, but ó máa ń jẹ́ àwọn ìyàwó, báwo ló ṣe lè san gbèsè yẹn?
Ẹ jẹ́ pé wọ́n travel káàkiri, wọ́n ṣe business ni, ó ti wá jẹ gbèsè láwọn ìlú míì tí ò rántí. Ṣẹ́gẹ́tì ní sìn bóòlù tá fẹ́ sí kò sí á ní rántí, kò kọ́nù òun láfi ní ká máa kákọọ́lẹ̀ bọ̀ tó bá jẹ́ òun yóò rántí o. Tó wà ní sìn òun láfi ní ká máa kákọọ́lẹ̀. Nǹkan tí èèyàn bá kọ́lẹ̀ èèyàn máa ń gbàgbé, bọ̀ nǹkan tó bá kọ́lẹ̀ àwọn kì í gbàgbé. Òun ní Islam fi ní ká máa kọ́, òun ló fi ní ká máa kọ́. Number three. Wa alaikum salam.
Ẹ jọ̀ọ́, níbi òkú wíwẹ̀ yẹn, tó bá jẹ́ ọkọ ló fẹ́ wẹ ìyàwó àbí ìyàwó ló fẹ́ wẹ ọkọ, ṣé ó tún ṣì máa jẹ́ dandan fún láti bo ara rẹ̀?
Jazakumullahu khairan. Ká ní ọkọ ló fẹ́ wẹ̀ ìyàwó, ìyàwó fẹ́ wọ ọkọ, sóní kó tó máa bo àwọn ara yìí kò nídìí. Tó gbà tó wà láyé náà, ọkọ àti ìyàwó nìkan, àwọn méjèèjì nìkan ni kò sí tí wọ́n lè rí ní ara wọn. Kọ́dà bàbá ọmọ rẹ̀ obìnrin ó ní àlà, kọ́dà ọmọ rẹ̀ ọkùnrin ó láàlà. So kìí ṣe dandan ni kí ó bò fún, tó bá wù ó lè bò, tó bá wù ó sì lè má bò. Wallahu pàtàkì jùlọ tó bá yẹ pé àwọn mímọ́ wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ kó nìkan kí ń ṣe bẹ́ẹ̀, àwọn mìíràn tó kún bẹ́ẹ̀, àwọn obìnrin náà tún kún lọ́wọ́ tí ó yára níbi kó bò bá wọn. Àwọn kó nìkan ní ṣe, ó lè bó sì lè má bò. Nígbà tó wà láyé náà, so òhò ara rẹ̀ náà ó lẹ́tọ̀ọ́ sí, ó sì lè wò. Number four, five àbí now. Wa alaikum salam.
Tí ẹ bá wà níbi iṣẹ́ kan, tó bá yẹ pé èèyàn á fẹ́, tó bá yẹ pé àwọn staff bá wá, tó bá yẹ kí wọ́n ṣe, tó bá yẹ kí wọ́n sì náwó, wọ́n sì náwó, tó bá yẹ pé nísìnyí, tó bá yẹ pé èèyàn á ní kí èèyàn dá ₦5,000, tó bá yẹ pé staff yẹn wá jẹ́ bóyá 10 náà ni wọ́n, but staff yẹn ju iye tí wọ́n dá lọ. Tó bá yẹ kí wọ́n dá 10,000, but 10,000 wọ́n ti pé, but staff kan wá ti dá owó pé, ṣé ara gbèsè náà ni staff náà ń
Ìyẹn ni pé àwọn tá à ń ṣiṣẹ́ bí kan a ti nífẹ̀ẹ́ ló kò níbi tá a ti ṣiṣẹ́ pé tẹ́nìkan bá ti nínà owó wá o, a mọ̀ sí nǹkan báyìí fún ìfẹ́nukò wà. Tẹ́gbẹ́ ìfẹ́nukò bẹ́ẹ̀, ẹni tí ò bá dá tiẹ̀ gbèsè ló jẹnu, ó gbọ́dọ̀ wá.
Tó bá yẹ kóhun ló bá pé iye tí wọ́n yá lọ́wọ́ ẹ̀ nìkan.
Tó bá yẹ pé ó wà ní májẹ̀mú pé títẹ̀ nìkan bá ti pé iye tán bá yá bọ̀, tí wáyé pé kò sí májẹ̀mú, èyí wọn ò sínú kí ó gbọ́dọ̀ gbìyànjú kó san. So ló fi jẹ́ pé nǹkan bá yẹn kò advisable tó ká máa ṣe. A lè ṣe ní volunteer pé tó ẹni bá lágbára ní ká máa ṣe. Tó bá ṣe tó bá lágbára yóò da, kò ní máa jẹ́ bí gbèsè lọ́rùn. So àwọn ọ̀ràn tá a máa fi fa wàhálà síra lọ́rùn lélẹ́yìí. So wallahu ta'ala sawab. Number six, five ni now. Salam.
Ìbéèrè mi ni pé, ǹjẹ́ òkú
Ká number five náà bẹ́ẹ̀, number kí ni wọ́n? Five láwà.
Ǹjẹ́ òkú tó kú tó jẹ́ pé ó sì kọ àkọọ́lẹ̀ àwọn gbèsè tó jẹ? Nínú àwa nínú àwọn gbèsè ẹni tó jẹ ń gbèsè tó jẹ́ pé àárí òǹtọ̀hún, bóyá ó ti kú ni àbí àárí ẹ̀rí ẹ̀.
Ẹ̀rí trace.
Ṣé báwo ni kó ṣe tá a bá fẹ́ san gbèsè, báwo ni ká ṣe?
Ẹni tó kú nísìn, ó lóun jẹ́ lágbájá ń gbèsè, ẹ wá fẹ́ san, ẹ wá rí ẹni ẹ trace. Olóbi jẹ́ pé tó kú wa bá kú, ó yẹ ká ṣe ìlànà torí ìdí méjì. Àwọn yẹn máa ń ṣe ìlànà lónìí, àmọ́ torí ìdí kan wọ́n fi ṣe pé ká kéde pé òkú kú, ká dẹ̀ give address. Lágbájá ọmọ lágbájá kú tí ń gbé báyìí, tí ń báyìí, ó kú báyìí. A fẹ́ kírun sí la lágo báyìí ní báyìí. Pàtàkì àkọ́kọ́ nù. Tá bá débi ìrun, àwọn sọ pàtàkì lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì, Tabara àwọn tí ya yìí jẹ lówó, so ayé wà kán wá sìn wá, ẹ pè nọ́mbà yìí. Tabara tí ya yìí jẹ lówó, sẹ́pẹ́ àti ṣe ìlànà rẹ̀. So lára àwọn ọ̀nà tí káwọn ọmọ lélẹ́yìí. So tọ́ba ṣe náà títí síbẹ̀síbẹ̀ náà, ààrí trace, ààrẹ nìkan kó wá, a sì mọ́ ń tọ̀ mú, kò sá àwọn náà fàdírẹ́sì ẹni yẹn sí. So a sì mẹ́nìkan mẹ́ni o. Irú owó báyìí a gbé lọ sí Baitul Mal. Baitul Mal, Baitul Mal, owó Ọlọ́run ni. So a ti gbé kíní yẹn kó lọ́rùn wa, a ti gbé sọ́dọ̀ Ọlọ́run wa. Tó bá di gbé àlùkìyámà, òun ní òbí ṣe yanjú ẹ̀, kò ní múnú ládàá irun tábà kí mọ́. So kíní yẹn ó fi ṣe. So a gbé sí Baitul Mal ni. Ló jẹ́ pé ara àwọn ògbẹ́ tẹ́ ká máa gbẹ̀ ṣe pé mo sọ lẹ́ẹ̀kan pé a develop bí ẹ̀sìn ibi díẹ̀ láti develop láwùjọ yìí dòní àìní Baitul Mal. Àwọn ìlú ti wọ́n ti gbìyànjú nílùú mi, irú àwọn Ọ̀ṣun alẹ́ ni wọ́n ní tọ́sẹ̀ ní Muslim tó jẹ́ hospital kìíní, wọ́n lè kó lọ síbi irú hospital tó owó yìí ẹ fi ra ògùn fáwọn tí ò bá sí agbára fún, àbí tá ààrẹ tó yẹ pé pẹ́sẹ̀ tí ò rówó san sàárà mọ́ ẹ fi ṣe fún yá mi o, àbá ẹni ìjẹ́wó ẹ fi ṣe tó wá lè san ẹgẹ́ tí Baitul Mal nìyẹn. So àwọn tó ti máa tọ́jú àwọn ọmọ òrukàn, ṣùgbọ́n tó bá yẹ kó wà láwùjọ mùsùlùmí, kò sí Baitul Mal láwùjọ tó wáyé. So wọ́n kò sí Baitul Mal. So mọ́sáàsì, so àwọn ọmọ dípò Baitul Mal. So báyà kan gbé fún àwọn ìjọba mọ́sálásí kan fi ṣe kankan. So yẹn ti gbé kò ní ọrùn yẹn nu. Wallahu ta'ala a'lam bis-sawab. Number 6.
Assalamu.
Wa alaikum salam.
Èèyàn tó jẹ́ bí sister sí yẹn, tí èèyàn sì ń sọ̀rọ̀ nípa issue of boyfriend and girlfriend. Tí èèyàn bá sọ débi pé ọ̀rọ̀ ń fẹ́ dìjà, èèyàn sì lọ sọ fún mummy rẹ̀, èèyàn lọ, ó lọ fẹjọ́ yẹn sùn, ẹjọ́ yẹn sùn mummy rẹ̀. Èèyàn á sọ fún mummy rẹ̀ pé lérí ọ̀rọ̀ kíni yẹn náà, mummy rẹ̀ á ní, wọ́n bá wọn fọmọ àwọn lẹ́, ọmọ yẹn ẹjọ́ ṣe tiẹ̀.
Ẹni ó ṣe tiẹ̀.
Ṣé èèyàn lè fọmọ yẹn lẹ̀ ni àbí kí èèyàn sì máa bá sọ?
Ẹni tí ń rìnrìn àánú lóbìnrin tí ń rìnrìn àánú ní àwọn abá sọ fún mọ́ rìnrìn àánú mọ́. Wọ́n sọ fún ìyá rẹ̀ náà, ìyá rẹ̀ ní ẹfílẹ̀ yóò ṣe tiẹ̀, àsìkò tiẹ̀ ló wà. Ṣerú ẹbí àfilẹ̀ á tún wọ́n náà mi ní àlè filẹ̀, torí wọn gbẹ lọ́nu ìwọ̀ gbẹ lọ́nu ìyá Ọlọ́run bá yìí. Àwọn àfáà tí wọ́n sọ Ọlọ́run fáwọn èèyàn àbí tí wọ́n sọ tó ń gbógun tàwọn mídíà, kìí sí pé wọ́n kórìíra wọn, ọ̀fẹ́ kan jí Ọlọ́run bá ní. So á tún wá ọ̀nà míì tí a tún fi kọ̀ fún tọ̀ táwa gbìyànjú tá gbìyànjú fún àwọn ká mọ́tọ̀ àwa lè filẹ̀ ńgbà náà, but a nítorí pé ìyá rẹ̀ ní ká filẹ̀ ká filẹ̀, àwọn tún wá ọ̀nà míì ta lè gbà tí òfin ní ṣe ìranù yẹn mọ́ ni. Number 7. Wa alaikum salam. Wọ́n tó àwọn obìnrin àkànjú kìíní kan ẹ̀rí àbí
Wọ́n ní speaker yẹn ti tún.
speaker kò ní problem náà àlewà ní síbá. Number 7.
Èèyàn gẹ́gẹ́ bí bóyá outsider but èèyàn jẹ́ bí náà but àwọn ọmọ òkú yẹn, ìwọ gẹ́gẹ́ bí family but kò ń ṣe a relate dáadáa but báyìí.
Ní ìgbọ́
So àwọn ọmọ yẹn, èèyàn wá rí pé wọ́n ò tiẹ̀ ṣe bí ẹni pé wọ́n fẹ́ san owó kíní pé gbèsè tó jẹ. Ṣé èèyàn lè máa ṣe sọ́dákọ̀ kí èèyàn máa ní intention pé òun ṣe nítorí pé gbèsè tí lágbájá jẹ, òun ní intention pé òun fi.
yóò bá san ni o, ó fẹ́ sanwó ìsanú.
But kò mọ̀ pàtó personal person tó fẹ́ máa lọ bá, tó máa sọ fún, so ṣé ó lè máa ṣe sàárà?
Ok,
Àti pé ṣé ọkùnrin lè máa lo nǹkan gold bóyá bí chain àbí.
àwọn òkú tó kú bóyá bíi family yẹn ni, but èèyàn lẹ́nu ń bẹ̀, àwọn ọmọ rẹ̀ wọn ò yanjú òkú ṣùgbọ́n tó jẹ. Wọ́n wá ní ṣé alẹ́ máa ṣe sàárà ká ní kí Ọlọ́run fi di gbèsè tó jẹ? Àlùsọ báwọn. Àwọn gbìyànjú lọ́wọ́ àwọn pé ṣe máa tí òbí jẹ lówó ní ọba tí wàá ní díẹ̀, bóyá máa dáwọ́ sí kóló náà ni, ẹ máa dá, ẹ máa dá, ẹ máa dá, ẹ máa dá. Wọ́n ti wá pé ẹ tó san bóyá bá ti mẹ́tọ̀ fún yẹn lọ fún wọn ní ìyá alágbájá yín lówó, ẹ bá mi ṣe èyí tí yẹn lè ṣe nù. Bọ́ èyí tí yẹn bá mọ̀ lè máa ti sọ́dá pọ̀ lé lórí, tí yẹn bá mọ̀ á máa sọ́dá pọ̀ lé lórí. Wọ́n ní sóbìnrin lè máa, ọkùnrin lè máa lo gold, ọkùnrin lè máa lo haram ni fọkùnrin ìjọ ànábì, ẹ̀tọ́ ló jẹ́ fóbìnrin ìjọ ànábì. Anything gold àgbọ̀dọ̀ lò. Number 8.
Àwọn gẹ́gẹ́ bí ẹni tó ti kú ń sìn, ǹjẹ́ àwọn táwọn èèyàn máa ń ṣe ní ìpàgọ́ pé ṣé ẹ náà ra kìí ká sọ pé wọ́n ra Quran àbí wọ́n ṣe wọ́n ra sìgá kan sí mọ́ṣáláṣí tó máa jẹ́ sọ́dákọ̀ fún òkú yẹn.
Wàá sọ̀rọ̀. Òkú tó kú, wọ́n láyé máa ra alukuhan, máa ra gé, máa kó sí mọ́sálásí. Táwa bá ọ̀rọ̀ débi sọ́dákọ̀ àfẹ́ lójú dáadáa, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ kára alukuhan kẹrí ká ní àfi sọ́dákọ̀ fún òkú. Níta ọkọ̀ gbìyànjú ni pé káyọ kárí mi kú bẹ́ẹ̀. Sẹ́gẹ́tì ní sèyí ká sì pé àwọn tá fún àwọn tó ní bùkátà sí ni ńlá fún kí àwọn tí wọ́n ní bùkátà sí. So sọ́dákọ̀ náà. Number 9.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, obìnrin tí èèyàn fẹ́ ṣe kìtìbà sí, tí èèyàn fẹ́ dẹnu fẹ́ kọ.
Tí ẹ fẹ́
So èèyàn wá sọ pé kí èèyàn lọ rí bàbá rẹ̀ ní ó better. Èèyàn wá jẹ́ kó mọ̀. So wá ní pé wá invite pé time tó lè rí daddy òun ni pé bóyá time tí wọ́n máa ń ṣe màlúùdù wọn. So èèyàn wá ní pé màlúùdù ibi tí báwo, wá ní pé Tìjàníyà ni àwọn. Èèyàn wá sọ pé personality tèmi gan tí bàbá rẹ̀ bá rí mi, wọn ò tiẹ̀ ní accept mi. Ǹjẹ́ obì tí èèyàn wá wà discourage lórí obìnrin báyìí, ṣé èèyàn lè proceed báyẹn ni àbí èèyàn ó?
ìyá obìnrin tá fẹ́ fẹ́ tá fẹ́ sí bàbá rẹ̀ ká tó máa continue. Àbá mi sọ̀rọ̀ orí o láìsí Buhari. Ìjọ tó nílé bàbá mi jọ mọ̀lúdì wọn ni ẹ̀kan làwọn jáde lọ́dún ni àti ìsàfẹ́ lẹ́ha. Wọn ò ní wọ́n sàníṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n sà lọ bí iṣẹ́ ọ̀rọ̀ burúkú ni. Pé yóò lóun nìkan ṣe. Mo rí àbárẹ̀ mọ́ wọn kálíwà pé ọjọ́ gbàtẹ́ lérí àbá mi ìjọ mọ̀lúdì náà ni ẹ̀kan sì mọ̀ sí mọ̀lúdì lọ́dún ajẹ́pẹ́ afẹ́lẹ́ ha làwọn nù.
So ó ń try láti jẹ́ kí èèyàn lo influence yẹn pé kí èèyàn attend, so kí èèyàn fi.
Òwe tó fẹ́ ṣe náà nù ẹ̀yàn àtẹ́ndì ẹ̀. Èyàn ní àlọ́ pàdé mọ̀lúdì kò pọ́síbù pé ọjọ́ ń lọ lè ó sà níbi iṣẹ́ sì mọ́ darí wálé. Kó àmọ́ ń travel yóò sàwálé ọdún. So a nítorí ìyẹn pé bàbá rẹ̀ ó jẹ́ Tìjàníyà, àwa lè fi ọmọ rẹ̀, a lè fi ọmọ lọ́wọ́ Tìjàníyà. Tìjàníyà lè fọmọ tiwa. Àwọn tó ni eléyìí tó lágbàá díẹ̀ ló máa tó gbọ́ yóò pé ṣé kébèrè wá Tìjàníyà ni? Tìjàníyà ṣe kébèrè rí, àmọ́ kò gbọ́dọ̀ fi ọmọ alùsùn náà. Àmọ́ alùsùn náà lè fi ọmọ wọn, wọ́n yọ ọmọ kó nínú òkùnkùn ni. Sẹ́yìn sí bí Tìjàníyà bá fi ọmọ alùsùn náà, ó fẹ́ fọmọ sínú ó fẹ́ sínú òkùnkùn ni. So wà nísìnyí sórí ọmọ yẹn náà yóò tún fi pé yóò tún fi jọ́nà dáwà fún, yóò tún fi jọ́nà dáwà fún. So àwọn wà ní lọ sí mọ̀lúdì ọ̀hún. Tó wá ní mọ̀lúdì náà ni wọ́n bá parí mọ̀lúdì tán, wọ́n sà parí, wọ́n bá parí tán ká lọ bá ṣẹ́gẹ́ tìrì sí i. Wọ́n náà wọ́n náà mọ̀lúdì ni à ìwá o kéèkọ́ máa ṣe dìrẹ̀dìrẹ̀ pé ní kọ́lé bá fún yàwó à ìwá o ìwá o àbí sáà sílẹ̀ yìí náà, mashallah. Káàtì mọ̀ ìyàtọ̀ bá já láti bẹ̀ o. So but ẹ gbọ́dọ̀ fi irú ọmọ yẹn lẹ̀ à nítorí ní ká fi lẹ̀ because yóò máa jẹ́ dáwà fún náà. Bẹ́ẹ̀ bá fẹ́ so Tìjàníyà ẹgbẹ́ rẹ̀ yóò tó fẹ́, so yóò tó bímọ fún Tìjàníyà tó pọ̀ sí náà nù. Kò jẹ́ náà náà tí o bá gbọ́ nǹkan yé náà, tí o bá gbọ́ nǹkan yé ẹ má fẹ́ o.
Ọmọ yẹn ò bá sì wá gbọ́ nǹkan yẹn ńkọ́?
Táyà pé nǹkan yé ẹ̀sìn yé là ń sọ o. Ṣe ẹgbẹ́ ti nísìnyí tó ẹni tí wáyà tó náà tó ti rí ṣe pé ó dáa náà yá lọ fẹ́ àwọn ọkọ lẹ́sìn wọ́n máa ń sọ̀rọ̀ kọ́ lẹ́sìn o. Èyí tó lẹ́sìn gan tí ń tọ́ gbé súnlé gan tó bá ti wá yá tó bá dé wọlé tán náà yàn pé ah iṣẹ́ kù náà wọ́n ṣiṣẹ́ kù lára ẹni yìí o.
Àṣé nǹkan kì í bẹ́ẹ̀.
Èyí tá à ń ṣe yìí bí ìgbà fẹ́ bá ń bí ìgbà fẹ́ kọ́lé ni. Ṣe ẹgbẹ́ ti nísìnyí iṣẹ́ táwọn àfáà máa ń ṣe lára àwọn ọkùnrin tá a ti lẹ́yàwó àtàwọn obìnrin náà tí wọ́n lọ́kọ, iṣẹ́ táwọn àfáà ń ṣe lára wọn bí ìgbà fẹ́ kọ́lé tó kọ́kọ́ ra lẹ̀ náà wọ́n sanwó lẹ̀ náà kì í sanwó tán lẹ́kọ̀ọ́ yẹn làbá tẹ́nu ẹgbẹ́ yóò máa wá sí kiri bó ṣe rí náà nù.
Tí wọ́n kọ́lá kìí sọ.
Because ẹlòmíràn bí pé bá ti fẹ́ obìnrin yóò gbà kó fẹ́ màláíkà ni. Ó sì pé yóò àfọ́ sí báyìí ó náà fẹ́ lálùsùn náà. Alùsùn náà kiri só tó lélẹ̀ yìí tó yẹ pé ẹni tó gbọ̀n kan yìí tẹ̀sí yìí tó dẹ̀ rẹ́dí láti sin lọ́n so kéèyàn fi hàn lọ́wọ́ bó tí ò bá rẹ́dí so ẹ má fi eré ejò ní eré ejò ní wọ́n ṣe kéde yìí èfi ọmọ. Number 10, last question. 11, ta 11, ẹ̀yin 11,
Mi ò tiẹ̀ mọ nọ́mbà tẹ.
ẹ̀yin 11, ẹ̀yin pé àbábà aláwọ̀ ní last question. Last, ẹ̀yẹ́ ká dúró last, ẹ̀yẹ́ ká dúró 11, odd number ní ká fi dúró ká tó 13 ní ká tó kó sí lọ. Náà ọ̀ya 11 láti dúró inshallah, ẹ má bínú.
Àgbà tẹ́ ṣàlàyé nípa bóyá tí òkú bá kú, bóyá àkíyèsí kan lélẹ̀, tó kú bá kú, bóyá ká pe àwọn tó jẹ́ bí dókítà, wọ́n bá examine wò pé bóyá lóòótọ́ ó kú àbí kò kú. Bóyá ìbéèrè tí wọ́n wá ní gangan ni pé ṣé òkú tá bá ti faṣọ sí lára bí obìnrin, ṣá lè fi ẹ́písò náà lára wọn?
Tàlákọ̀ọ́kọ́ a sọ ní last week, a sọ náà bàtà àwọn sọ pé tí ń bá bọ́ lára àyàn, àwa ni pé tẹ́yìn bá bọ̀ ni àwọn tí wọ́n jẹ́ medical doctor tí àwọn àfáà súnà náà sì tako, àwọn náà wádìí bẹ́ẹ̀ wọ́n ní pé bẹ́ẹ̀ ni.
Pé tí ẹ bá tẹ́ wọn pé yẹn kú ni wọ́n nígbà míì ní ti ń jẹ́ ẹ̀mí lára ẹ̀ tí ẹ fi ń jẹ́ èèyàn ó lè mẹ́tì kú. Ẹ̀yìn yẹn lè padà wáyé. Lẹ́mọ̀ gbọ́ pẹ́ lómi wọ́n sọ sínú èèyàn padà dìde, kò yẹ kó jọ lójú. Sẹ́gẹ́tì ní sìn, ìyín ò sì jọ, ìyín ò tún fi ara ni. So ká lọ sọ̀rọ̀ medical doctor tó bá jẹ́ mùsùlùmí dáadáa, kó bá wọ ẹnìyẹn pé sí lóòótọ́ ló ti kú, kó má rí pé ẹni tí ò kú lásìkò nìyí lásọ sínú sàárè. Ẹ wá níbi tí ni pé
Àwọn obìnrin tó wà sọ pé obìnrin ò lè.
ok pé kò lè lo perfume, sáwá lè lo àwọn àfáà tán ní kò lè lo wọ́n ilé ẹ̀sẹ̀ pèsè àwọn. So pàtàkì lọ nítorí pé òkú kó má máa rùn, òun ni wọ́n fi ń lo kíni yìí, wọ́n fi lo perfume, òun náà sì máa ń rùn. So a lò wallahu sawab.
Ṣé any perfume la lè lò? Àwọn perfume kan wà tó yẹ kí wọ́n lọ alcohol wà ńbẹ̀.
Ẹni ni o kó má jẹ́ alcohol ni, but lábọ́kẹ́ sí pé ó gbọ́dọ̀ jẹ́ B2. Last question.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, lórí ọ̀rọ̀ bóyá àwa tá wà láyé síra wa náà ni, bóyá èèyàn ti jẹ owó ẹnìkan ní ọ̀nà àbòsí. But tí èèyàn bá ní kí èèyàn dá owó yẹn padà pé aburú tó tún fẹ́ cause láàárín èèyàn àti ẹni yẹn, hatred yóò tún pọ̀ jù. Tí èèyàn bá, ṣé èèyàn lè máa fowó yẹn ṣe sàdákà àbí kí èèyàn máa wá ọgbọ́n tí èèyàn sá máa fi fún ní owó yẹn kí èèyàn máa fún directly? Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni tó jẹ́ pé tí wá kú bí ogún ọdún, bóyá owó tó jẹ bóyá kò ju ₦100 lọ. Ṣé a wá value rẹ̀ wá sí àsìkò tá a wà yìí ni pé tí èèyàn bá ti á gbọ́ yé pé tó èèyàn fẹ́ ẹ̀hẹn, àbí pé ní irú èèyàn báyìí ní tí èèyàn tí ń kọrú pé kí wọ́n san gbèsè èèyàn kalẹ̀, tí èèyàn tí ń gbìyànjú rẹ̀, tí èèyàn but táwọn ẹbí èèyàn, táà rẹ́ni tó gbọ́ inú wọn padà sanwó yẹn, kí ni ìdájọ́ tèèyàn lọ́dọ̀ Ọlọ́run?
Ẹ̀rẹ́ san na níbi ọ̀rọ̀ gbèsè ò lè béèrè.
Bẹ́ẹ̀.
Alákọ̀ọ́kọ́
Gbèsè tó pé èèyàn ti jẹ owó ẹnìkan ní
na èyàn ti jẹ owó ẹnìkan lọ́nà tí ó dá lára àwọn kan tó sì léwu náà ni, a sì gbọ́dọ̀ dá padà. Bọ́tá bá ní ká dá padà fún yóò lè dùn bóyá bí kí yẹn sì ká lásìjọ́ náà àtàwọn kan tó ń rò pé òun ló jẹ́ kíkan yẹn bọ́ fún un tí ẹ pé kádà ọlọ́run sì wà tó bẹ́ẹ̀ kó tó lè kò ní sí mọ́síláhà mẹ́ẹ̀dẹ́. Bẹ́ẹ̀ sì ni gbogbo tí mùsùlùmí bá fẹ́ ṣe, a máa ń wo mọ́síláhà pé ṣé ìbàjẹ́ tí kò ní dá wàhálà lẹ̀, wàhálà lákọ̀ọ́kọ́ pé ṣé wàhálà ò ní wàhálà dáadáa la fẹ́ ṣe tí ò tún ní kírètì wàhálà mi tó ju dáadáa yìí gan lọ. Ní wọ́n ní alùsùn náà wọlé ní ibú ni wọ́n bá a ní fi sọ́dá kọ̀, òun náà la fún èyí kàn lè wá nǹkan ọ̀nà tí wọ́n lè fi fún un tí ó fi bọ́ sí lọ́wọ́, kí ẹ̀ sì jẹ́ kíkan yẹn ṣàǹfààní fún un. Wọ́n yẹ pé máa fún lówó pé ẹgbàá ₦20 lónìí, tí wọ́n lómi lè gbọ́ yín lọ́bẹ̀ kí láti san tán fún ẹgbàá ₦20 lónìí. Ó dà kó àwọn ₦20 náà kí ẹ máa dá pamọ́, kí wọ́n á fi fún pé náà mo fi sẹ̀bùn fún yín. Sẹ́gẹ́tì sìn bọ̀tí kan tí ń bẹ láníyàn yàn sẹ́gẹ́tì sìn pé ẹ̀tọ́ rẹ̀ tí ń bẹ ní so èyàn lè síbà. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tó ti kú ti pẹ́ gan, èyàn jẹ́ bí ₦1,000.
tó ti wá kú bí
Tó bá ní kó káwọ́ 20 years sísìn, 1,000 gbà náà ha ṣé dọ́là fi wo ni àbí riyad? Gbogbo méjì á fi wò lónìí, owó ńláńlá lónìí. Ṣé wàá ní sìn wọ́n ní sẹ́yìn ó bá lówó yẹn ni àyè máa ìmọ̀ dájọ́ rẹ̀, but tí èèyàn bá sì gbìyànjú àwọn àfáà kéèyàn wá dájọ́ rẹ̀, but kéèyàn fi mú ṣùgbọ́n àpò nínú ìsẹ̀mí ayé yẹn tí èèyàn bá lè value rẹ̀ at least mo yà tó bùn lówó ni, torí pé Islam ó fẹ́ púpọ̀. Ẹni tó bá ó bá wúyàn lówó kéèyàn sì kéde yìí, èèyàn lè tún fún un ní àlékún láìsí pé ó request o, àbó wà nínú agreement tẹ́tẹ́lẹ̀. Mo yá 1,000 lọ́wọ́ yín, 1,000 náà ẹ ní pé báyìí ní fi dá padà. Ara àwọn dáadáa tẹ́ ká máa ṣe nu. Ọwọ́ àwọn náà 1,000 níjọ́ tẹ́ yá mi ó bánjọ́ náà, ẹgbà 2,000 rí, 1,500 rí, 1,200 rí, ah 1,000 lẹ́yìn, ah 2,000 tó lé 200 tó lé lérí wọn ni ó fún yín ni. Ah rìbá nu, ah rìbá kọ́ kọ́dà níbi náà ṣerú ẹ̀ sọ èyí tí ò dá pé kó ti wà nù agreement. So ní ẹ bá tún ṣe léyìn, at least ẹ̀rù ní báyàn, èyí ní máa níjàyà pé at least mo ti ẹ̀ ti gbìyànjú lórí yẹn. Wallahu ta'ala a'lam bis-sawab.
Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́ tí mo sọ pé tó bá lọ pé èèyàn tí ń kọ́ kalẹ̀ táwọn èèyàn ò bá tán.
Na ìtẹ́ni àwọn akọ kalẹ̀, ìyẹn lè gbìyànjú lóòótọ́, but àwọn mọ̀lẹ́bí ò ṣe, àwọn mọ̀lẹ́bí ò ṣe.
Ló fi jẹ́ pé àwọn mọ̀lẹ́bí àwọn náà ní tá a ṣe lẹ́yìn òkú. Gbèsè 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 ń jẹ́ o. But àdìsí kankan wà dé tó fi jẹ́ pé gbogbo ẹ̀ lọ́la ní dáadáa láyé. Because irú pírọ́lẹ̀mù yìí yẹn máa wọ pé gbogbo àtàwọn àyà yìí ó súnmọ́ ká ní pírọ́lẹ̀mù yẹn. Ó súnmọ́ ká ní pírọ́lẹ̀mù yẹn lásìkò táwa yìí. Èèyàn máa lẹ́mìí dáadáa, òun ti kọ́ pé gbèsè tó ń jẹ́ rè, bó bá sì kú kò lè lọ sán fún rẹ̀. Àdìsí kan wá wà, á nínú àwọn àfà tí wọ́n tú lọ bẹ́ẹ̀. Ànábì ní pé ẹni bá yá, ẹni bá jẹ gbèsè tó bá lẹ́mìí kó ń wo sàn, Ọlọ́run bá san. Nínú àwọn àfà wọ́n ní pé Ọlọ́run ó ṣe rọrùn tó kí nìyí tó fi rọrùn tó fi lẹ́sàn ni. Tó bá gbìyànjú àti san náà, wọ́n tí ò bá rí san tó sì fi kú, ẹ̀wọ̀n ara gbìyànjú tó tún kọ́ kalẹ̀ pé mo jẹ́wọ́, wọ́n tó bá di àlùkìyámà, Ọlọ́run mọ̀ bó ṣe wé fún ẹni yẹn kí gbèsè òní tí ò fi ní palára lálùkìyámà, torí kó lẹ́mi láti ṣe dáadáa. Ọlọ́run ò jórí dáadáa ń ṣe ni. Man hamma bi hasanatin wa lam ya'malha. Ẹni bá lálẹ́ kó fẹ́ ṣe dáadáa tí ò wá dáadáa ń ṣe, Ànábì sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run ọba ó kọ́ kó ṣe kí nìyí, kó ṣe dáadáa tó pé. So pẹ̀lú àníyàn tó dáa ní inshallah. But èyí tó fi dáa jù, ká gbìyànjú ẹni tí ó ṣe ojúṣe wa ní mọ̀lẹ́bí wa, ká rí pé a lé wọn lẹ̀. Ọmọ ló jẹ́ ni, ọ̀rẹ́ ni, àbúrò ni, kí Ọlọ́run bá kí bá sí lágbọ́yé àwọn mọ̀lẹ́bí wa náà kọ́lọ́run tí wọ́n lágbọ́yé bẹ́ẹ̀. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa